Tó mú.
Bàbá wọn ò mú, gbogbo wọn ò mú láti ìjẹta tẹ́tí ní máa fún wọn.
Aláàárẹ̀ tí ọba máa gbó, àìsàn ara rẹ̀ kò tíì tán. Àwọn nǹkan tí ẹ̀mí ń fi mí rí lára rẹ̀ ó wúwo. Dìde ń tiẹ̀ kó wọlé lọ.
Pẹ̀lẹ́ kú tọ́jú. Bàbá, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣebí wọ́n ní kì í bá tì ní. Kàkà kó dẹ̀ lára ewé àgbọn, líle ló máa ń le sí i.
Yóò dẹ̀rọ̀, yóò dẹ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo ló láṣìírí. Àṣírí ọ̀rọ̀ tó kàn wọ́n yìí, ibi kọ́ lọ̀rọ̀ náà ò ti ṣẹlẹ̀. Ojúmọ́ àrí lápárò, ògbé kan àwẹ̀ níwọ̀n. Ọ̀túntún tewé borí ní àwọ̀ ọ̀run òun ayé, ìhòòhò làkàrà wà, òun ní àwọ̀ alágbálúgbú omi. Ọ̀ràn wúrìnà gbò, babaláwo òru dúdú ló dífá fún òru dúdú. Àṣà òru dẹ̀dẹ̀ múlẹ̀ ṣáò, àwọ̀ ẹyẹ arè rere dodo lála, ọ̀gbìngbìn fọ̀hún abẹ́rẹ́ lẹ́nu aṣọ, ó pa kóróbójú ayé, ó há, ó gbélẹ̀gbìn níkọlẹ̀. Ìṣẹ́ tí morílẹ̀ odò ní awo babaláwo tó fọ́nná wọnú omi. N tí ń ṣe yìí ó dàjà nkoro, àkúdà àfìlùsùn, òun fi rodo ní níṣáájú awọ. Ẹ wá, kò lè gbádùn, kó tó lè gbádùn yóò fojú kan gbàgede.
Gbàgede.
Gbogbo ìlú òrì.
Wọ́n tí ọ̀la bá àwọn kankan.
O ṣeun ọkọ mi.
Àwọ̀ rẹ̀ tutù mínímíní àfi bí omi àfòwúrọ̀ pọn. Agúnlẹ́yinjú mi, èyí fún jowó, àmọ́ bí ọjọ́ wo olólùfẹ́ mi, kò sí obìnrin kankan tó lè tún kọ́lé ìfẹ́ sí láyà mọ́ àfiwọ́ nìkan. Kò wá sí ọkùnrin kankan lóde ayé yìí tó lè gbà ọ́ lọ́wọ́ mi. Èmi mo wí bẹ́ẹ̀.
O ṣeun ọkọ mi.
Aya mi.
Àti ẹ̀ àti hùn, láìpẹ́ láì jìnnà, èmi Bẹ́wàjí Àjọkẹ́ n ó dàyà lọ́dẹ̀ mọ́ bóbi bí àjà.
Orí ẹyẹ ni ó pẹ́yẹ, ìwò táyé wà pàrọ̀ bí ká fi dálá. Àlórí ẹyẹ ni ó pẹ́yẹ.
Wọ́wọ́wọ́ jáwọ́ relé, já relé, já relé, já relé o, tẹ̀lé mi. Bólúdé.
Olólùfẹ́ mi.
Olólùfẹ́ mi.
Tolútolú.
Ẹ ǹlẹ́ o.
Ẹwà rẹ ìsá máa ń dá mi lọ́rùn ṣá. Ẹ bó wà lọ̀rọ̀ fẹ́ wa báyìí.
Ẹ dákun oje.
Ìyá mi ní kí n sọ fún ìyá mi rẹ pé epo wa àwọn ń bọ̀ wá kó ní ìrọ̀lẹ́ o.
Ìyá mi gan ti jí sẹ́lẹ̀, wọ́n ti ní bó bá ti dìrọ̀lẹ́ kẹ́ wá gbépo yín.
Wọ́n ní kí n sọ fún wọn pé garawa 10 ni kó bá wọn kó wá lọ́tẹ̀ yìí o.
Á tó ṣe tán.
Ẹ wọ́n wá ní kàn ṣe jiná dáadáa o, àwọn ò fẹ́ epo tó ń ránu bíi tàtẹ̀yìnwá o.
Kò sí wàhálà. Ẹgbẹ́lẹ́ ẹ̀ mọ̀ fi panu lọ.
Orí ẹni làbàbọ̀ àbàfòrìṣà sílẹ̀.
Ẹ bá ń kí mọ̀ mi o.
Ìgbà tó rí gbé ni kí lórí ìṣà ń wo orí mi gbè mí ò ẹ má jẹ́ kó rí ọlọ́lá yẹ pé mi rán níṣẹ́. Tolútolú kù iṣẹ́ mẹ́bí mo ti sọ fún ọ pé bọ́ọ̀bà wá ẹ̀bù ọ sọ fún mi.
Mi ń kúkú gbàgbé rẹ, mo ti gbọ́ pé o sọ pé tí a bá ti ní sẹ́ńlẹ̀ kí n mọ̀ pé ọ, àmọ́ kò síṣẹ́ kankan lẹ̀ lásìkò yìí, wọ́n pè ọ́ láìpẹ́.
Bá ń sọ fún ìyá wa o pé bọ́n bá ti níṣẹ́ èmi náà lè ṣiṣẹ́ ọ̀hún dáadáa, ń ṣe dáadáa bọ́n ti fẹ́ ní bá ń jíṣẹ́. Tolútolú ó kí ìyá wa o.
Mo jẹ́rìí rẹ, ó ti Mọ kọ́ lọ dé mọ gbóhùn rẹ bá ná o.
Àlórí làbá bọ̀ àbá forìṣà sílẹ̀ ìgbà tó rí gbè ní kí lórí ìṣà ń wo.
Bẹ́wàjí, gbogbo nǹkan kọ́ ló yẹ kó o mọ gbà síbínú. N tó ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n kò yẹ kó o gbà síbínú.
Ǹṣe ní mọ́ bínú.
Ọ̀dà náà mọ̀ bínú. Ìfẹ́ tí mo ní sí ọ, ànífẹ́ ọ̀hún ọ̀la bá wọn kankan. Sẹ́mi ọ̀wà mọ ọ̀tọ̀ ni.
Nígbà wàá mọ̀ bẹ́ẹ̀ kí ló tó ń yọjú káàkiri inú igbó.
Wọ́n fọ́n fi ń lẹ̀, ń lè fi ọ́ lẹ̀ láéláé.
Ìṣẹ̀dá mi gbè mí ò jàre, orí mi dádé ọ̀la ní tirẹ̀, níjọ́ orí ládé ládé dádé, ìṣẹ̀dá mi mọ̀sá ìdádé ọ̀jàre, níjọ́ orí lọ́lá lọ́lá lọ́lá, àlọ́rí mi dádé ọ̀la dádé owó láwùjọ.
Èmi àti ẹ lọ, ó ti wá wojú ọmọbìnrin mi tí ó sì kà mí bẹ̀ fún ọ.
Ẹ̀yin Bẹ́wàjí, dákun mọ́ bínú, mọ́ bínú tiẹ̀.
Bọ́dúnlé, ilé ẹ̀ sọ fún yàrá mi, àgbáyà.
Kẹ́ẹ̀sì mọ wá wò ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò yẹ kó jẹun tó jẹ́ pé mi àti Bẹ́wàjí ọmọ gbà bí ẹni gbàgbá ọtí, kódà kò yẹ kó dá wàhálà alẹ́ láàrin àwa méjèèjì. Wọ́n lẹ́yẹ ń kọrin, ọmọ ẹranko ń jó, ọmọ ẹranko ń yọ̀, bẹ́ẹ̀ náà sì làwọn èèyàn ń dárin, tínú wa ń dùn, tara wa yá gágá. Ṣé ẹ̀rọ ọmọ tá à ń sọ yìí, Alábìkẹ́, tí Alábìkẹ́ bá ń dárin lọ́wọ́, tí Òṣónú bá gbọ́ orin Alábìkẹ́, ǹjẹ́ jẹ́ mọ̀ pé yóò wọlé yóò sì lọ rí láyín inú rẹ̀ dùn. Kódà ẹni tára rẹ̀ ò bá yá, níbi tálábìkẹ́ bá ti ń pè èdè orin lọ́wọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ara rẹ̀ ó yá gágágá. Ṣé ẹ wá rè mí, kò síbi tí mo wà báyìí, bí n bá ti rí Alábìkẹ́ lọ́ọ̀kan tí bá ti ń dárin báyìí, yóò mọ wá ṣe mí sáà, yóò mọ ṣe mí sóò, oorun ọ̀wọ́n wà kùn mí fẹ́ẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n yìí ní sùn àfi tí mo bá débi tálábìkẹ́ bá wà, àfi bí olóbùrò ẹni tó lóun fún lẹ́bùn orin ni. Ṣé ẹ wá rí orin ọmọdé yìí, ó kúrò nínú pé àfi ọ̀n lù ọ̀n dárin, ta ní ọ̀bọ̀ gbé ó lóhùn orin, bọ́ bá dá orin fún rẹ̀, òun fúnra rẹ̀ ní í gbé, kò lélẹ́gbé. Ṣùgbọ́n ijó nìkan ni ọmọ ọjọ́. Ẹ wo, ìfẹ́ tèmi ní sí Alábìkẹ́ kì í ṣe ìfẹ́ kájọ fẹ́ra wa o, ìfẹ́ orin ìṣá, orin ìṣá. Bọ́ bá yọ ní ìsìn, àfi tí n bá dìmọ̀ Alábìkẹ́ pé gbági torí orin rẹ̀ ni.
Ẹ wo, òpùrọ́ ni o, irọ́ nípa, ẹnu òkúrẹ́ sì ṣẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ Bẹ́wàjí mi, Bẹ́wàjí mi Àjọkẹ́, ó ṣe mọ́ bẹ̀rù níbi tí ò ti sẹ́rù, fọkàn ara rẹ balẹ̀, ìwọ ló ní Bólúdé, aago tiẹ̀ ní ọ̀dà díẹ̀ Bólúdé. Ẹ̀yìn Bólúdé, àdàbà ń pègèdè bíi pẹ́yẹlé ògbó ẹyẹlé gbọ́ títìrì ní tìrì. Sórí gbogbo àwọn àfiwé ẹlẹ́lọ́ rẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Ìbéèrè pé méjì péré lèmi fẹ́ bi ọ́ ní ìsìn, ṣé n tó ń jẹ́ oyé wa ní ìsìn ni wípé ọmọ mi Bẹ́wàjí tèmi o, òun náà sì níyàwó rẹ̀.
Ó níyàwó mi.
Tán kì í sì ṣe pé bọ́yọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ tó ń wí.
Àkí mo fẹ́ fẹ́ léyìn ṣe ìyá mi.
Sọ ti gbọ́n tó wí báwọn. Ìwọ fọ̀rọ̀ lẹ̀ wọ́n náà òun là á mú ọ̀fàfà ìdí igi là á ti bá. Ó ti wí fún mi, mo ti gbọ́ báyìí. Fọkànbalẹ̀, kò béwu dé. Tí mo fẹ́ gbọ́ mo ti gbọ́.
Bólúdé, Má dá wọn lóhùn ọjà rè. Àdàbà tí ń pọ̀ gèdè bí ẹni pé ẹyẹlé ọ̀gbọ́ ẹyẹlé gbọ́ ntìrì ní ntìrì. Èmi rẹ ọ̀rọ̀ ti jọ yíra wa, ntọ́ ń sọ ti yé mi. Ebi gbogbo bó ṣe ń pọ́n ọmọ tọ̀hún tó ń pọ́n ọmọ tọ̀hún, ebi kí òkèlè rẹ ó tó fi lè ní ọbẹ̀ lórí díẹ̀ sí ni.
Ah, bẹ́ẹ̀ ni bá.
Ó sì ti ní, ó ti yé mi.
Ẹ ṣé, mo Ẹ ṣé, mo
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kadì. Wò mí, bí mo ṣe ṣàdúrà fún ọ pé yóò dáa fún ọ, yóò sì dáa fún ọ. Torí gbogbo ń tọ́mọ yìí ń wíhun, ọmọ pé òótọ́ ni ọ̀rọ̀ tèmi lọ́dọ̀ rẹ̀. Ẹyinjú mi báyìí ni kò sì máa wò. Ògùn náà kan ṣoṣo lọmọ ìjẹ́ lọ́wọ́ mi, kò sì gbọ́dọ̀ bọ́ omi, torí pé tọ́bọ̀ ìbò omi ó léwu fún mi. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Nítorí kọ́ mọ̀ bàbá omi, òun náà lèmi náà fi ń lo gbogbo ọlá, ọlà àti gbogbo owó tí mo ní lórí gbogbo ẹbí rẹ o. Ìwọ náà wòyà rẹ, ẹnu ìgbà tó gbà tèmi tó jẹ́ pé tí mo fẹ́ nípasẹ̀ rẹ, òun náà bá mi fẹ́. Ìwọ náà wò bó ṣe rí, inú ọlá lọ́bọ́ sí, ó tún wá ṣe gbẹ̀mùgbẹ̀mù sí, ó sì ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní o, yóò tún gbádùn wa jù bẹ́ẹ̀ lọ. Ìwọ náà tún wá gbádùn wa jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ìwọ náà mọ̀ pé àpáàdì tó bá dojú dògiri dògiri níṣe. Wàá gbọ́ o, ìwà gbọ́dọ̀ rí kọ́ dọwọ́rú o. Tó o bá dọwọ́rú nìkan ni ó léwu o. Tó o bá ti dúró tọmọ mi, tó o sì ń ṣe ti bẹ́ẹ̀ wà jí, gbogbo tó o bá fẹ́ jẹ́ láyé dáadáa mi. Èmi kìíní, owó ń bẹ ni, owó ìyàfẹ́ náà ni. Ọmọ owó tá ná yìí ó dà gẹ́gẹ́ bí owó tí ń bẹ nú inú àmù tó jẹ́ pé èyí tí wọ́n ń sàn dálẹ̀ bí à ń rọmi sínú àmù tí wọ́n ń sàn dálẹ̀ ńlá náà àti ìná tinú àmù gángan á sì ná. Bí n bá ná lájẹ̀ lórí ìwọ àti gbogbo ẹbí rẹ, ọtẹ lọ́rùn nítorí ọmọ mi ni o. Wàá dákun, ojú ọ̀gbọ́dọ̀ tì mí o. Bójú ọba ti ẹ̀yìn gbẹ̀tì, ojú òtè kó o, ojú ọ̀gbọ́dọ̀ tó wó o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ sọ gbọ́ ọgbẹ́bùn ẹ wà rí tí wọ́n dẹ̀ lára ǹjọ́ ìgbéyàwó yín. Ha, ẹ mà pọ̀, owó náà mà pọ̀ fọmọ olówó, owó yìí ní gùn mí, nǹkan mi kọ̀. Sọ yí ọ, yóò bá yí ọ wípé ìwọ àti Bẹ́wàjí ẹ lòrà yín gbó ni, tẹ́ lòrà yín gbó gbá gbá gbá, tẹ́ jẹjẹjẹ bí ọkọ àgbẹ̀ ti jẹ. Ọgbọ́n Yorùbá mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ẹ̀ má jẹ́ ń gbọ́ yánmọ̀yánmọ́.
Wo gbogbo ohun tó ń wí mò kúkú gbọ́, etí mi kúkú di. Àmọ́ kò sásìkò púpọ̀ fún mi, ọba sọ ohun tó fẹ́ sọ.
Àbíkẹ́, kọjú sí mi, ebi wọn lójú lọ̀rọ̀ wa. Wò ó, ọfà nífẹ̀ẹ́, ó sì ti wọ okùn àyà mi, ọwọ́ akẹni tí ọba ń yọ. Èmi fi àwọn alálẹ̀ lẹ́yìn mo fi bẹ̀ ọ́, ó sì jọ ẹ̀yìn ìfẹ́ fún mi, ń tọ́jú rẹ̀.
Bólúdé.
Mo ń dán ọ lóhùn.
Ó wọ ẹni gbogbo kó yẹwò aró, àmọ́ kò tọ́ sẹ́mi Àbíkẹ́, sẹ́mi ààrẹ lásánlàsàn tí wọn ò ní ga, tí wọn ò ní go, tí wọn jẹ́ nǹkan kan láàrin ìlú. Sẹ́mi ọ̀hún ni wọ́n wà mọ́ ọbọ̀mọ olówó ta kàngbọ̀n ní ìlú yìí. Wo Bólúdé, kò lè ṣeé ṣe.
Ọ̀rẹ́ mi, ẹni àwọn àlọ́nà lákò. Àbí o. Mo ní yàrá sàràsàrà dọ́dọ̀ rẹ ni. Wo mo wulẹ̀ tí ì rí mi, mo fẹ́ sáré dọ́dọ̀ olólùfẹ́ mi tó ráyún rẹ̀ tí ń yún mi. Àmọ́ ríra rọ̀lẹ́.
Olólùfẹ́ àbí kí ló pè é? Olóró abetí dídí, ọmọ kú lóko yìí yóò gbọ́n lé.
Kí ló dé? Táǹkù.
Olólùfẹ́ rẹ̀ yìí náà ni.
Elédùà ò ní jẹ́, wọ́n jẹ́ láì fi rẹ o.
Kólólùfẹ́ rẹ̀ wá kú, kò bá sàn ju ètò ra wọlé yìí lọ.
A tún ti dé o, èmi ló dé.
Mo bólólùfẹ́ rẹ̀ lọ́dọ̀ Àbíkẹ́ tájọ ń ṣe ìfẹ́ láàrin ara wọn.
Irọ́ ni, irọ́ ni, Bólúdé, irọ́ ni, mo jẹ́rìí rẹ̀.
Ṣé àwọn ọmọ parọ́ fún ọ ni?
Bólú ti dé. Àbíkẹ́.
Gbogbo ohun tójú bá rí kọ́lẹ̀ ló máa ń sọ. Ṣé bọ́ọ̀rẹ́ lẹ pera yín?
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ó ṣe wá joyè olófòófó, aṣòfófó ògbẹ́gbà, ẹnu ọpẹ́ dúró mọ́ tó wá ń ṣe rádaràdá báyìí pẹ̀lú ìkejì rẹ. Ìwọ tó jẹ́ wípé ní tó bá ti ń rí báyìí kò yẹ kó máa sọ fọ́mọ nìkejì ẹ̀, òórùn nínú pọ̀ nù. Ó mọ̀ ga o. Arábìnrin, má dá kejì ẹ lóhùn o, má jẹ́ wọn ó pòkọ̀ ọ̀bànújẹ́ fún ọ. Àbí wọ́kọ́ yìí ni olólùfẹ́ rẹ tó mọ̀ pé o fẹ́ràn tọkàntọkàn, tán bá ṣe ń sọ kankan fún ọ nípa ẹ̀, ó mọ̀ fi etí rẹ báyìí, ó mọ̀ fi gbọ̀n dànù ni. Torí pé kí ni orú ọ̀fà ìfẹ́ tó ń wò yìí kò ṣeé jẹ lára o.
Mo bì ọ́, mo rọ̀ ọ́, jẹ́ fi tèmi ṣàpèjúwe fún ọ. Ọkọ mi Àjàdí, àwa méje la jọ ń ṣe fáǹfà kó tó rí pé ó já mọ́ mi lọ́wọ́. Ìgbà tí mo ní ìfẹ́ òdodo pẹ̀lú ẹ̀, Ọlọ́run sì bá ń ṣe. Wo arábìnrin, ò ní dùbúlẹ̀ àìsàn o. Àìsàn fẹ́ ló burú jù o. Ò ní dùbúlẹ̀ àìsàn fẹ́. Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Ẹ ṣeun yá wa.
Kí ló ń kí lára wọn? Kí ló ń kí lára wọn? Mo ní mo fojú mi rí nǹkan méjèèjì báyìí. Ó ní wọ́n ṣeun.
Ó sì dán lójú.
Ṣé mo fẹ́ kan tanná fún ọ ní ọ̀rẹ́ mi?
Bólú ti dé àtàbíkẹ́.
Ṣé mo fẹ́ kan tanná fún ọ ní? Mo rí ọ báyìí, ojú mi méjèèjì báyìí ní mi rí Jẹ́ lọ bẹ̀.
Kò burú. Bólúdé, Àbíkẹ́, ó lọ ṣe bẹ́ẹ̀ wọ́n.
Ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ẹ Bẹ́wàjí tó kúkú ń pariwo tó ń sọ yìí, nkúkú tí ìgbéyàwó ń lè fẹ́ ẹ sórí ìwọ gangan lọkàn mi yàn, ìwọ ọmọ fẹ́ ṣèyàwó fún. Bá ọ bá gbà mí sínú ayé rẹ tíwọ náà wáyé mi, ń tọ́jú rẹ jù báyìí lọ. Dákun, dákun, Àbíkẹ́, wọ́n yìn mí nù, wọ́n yìn mí nù.
Bólúdé! Bólúdé! Ìwọ!
Kára ó lé o.
Ẹ jèrè, ẹ síra lẹ̀, ẹ síra lẹ̀, ẹ jèrè. Àkọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ pé mo pè yín, ẹ sì jẹ́ mi. Ìbànújẹ́ ò ní kàn yín o, èmi náà ò ní tẹ́ láéláé. Pàtàkì jùlọ, Ajé ìgbé ọkùnrin ogun, mo dúpẹ́ pé mo pè ọ́, sì jẹ́ mi. Ní tí mo torí ẹ̀ pè yín, ẹ kò ju lórí ọ̀rọ̀ ọdún wa tó súnmọ́ yìí lọ. Bó o lá ṣe ṣe tí ó dùn, tí gbẹ́gbọ́ kàn sí, tí ó dùn ju tàtẹ̀yìn wá lọ. Ẹ̀yẹn mo ní kí àjọ wa jíròrò. Kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ́ o.
Ẹ ní sọ́tán bó tiẹ̀ jẹ́ wípé àwa olóyè àti baálẹ̀ àti ṣèpàdé ìdákọ́ńkọ́ àti mọ̀kílà fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n ní ẹni ọba mọ yìí wúrà ńlá tà fún. Ìdí tá a fi pé olóyè ajé ìgbénu tá a fi pè é sáàrin wa ká lè mọ̀ múra sílẹ̀ yìí.
Àti pé Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, àbí.
Ẹnu ọlọ́pẹ báyìí àti gbọ́kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ pẹ́ fún wa.
Abẹ́ sì wá rí, a lè sọ pé nǹkan ẹyọ kan wọ́n fún wa báwọn kọ́ lọ jẹ́ nǹkan 10 o.
Bẹ́ẹ̀ ni, kó má lọ di ọ̀kùnrùn díwọ́n dígùn.
Ẹ wo bàbá balẹ̀. Bí mo ṣe ń bàbọ̀ àgbẹ̀ lọ làárọ̀, àlùkò báyìí ló lò sùn lékelèké lọ́lẹ̀ fún ijó nìran tí wàá jó. Láti kékeré báyìí lèmi tí ń jó, wọ́n máa rọ̀jò owó lé lórí báyìí ni nbọ ń bẹ́ wàjí ọ̀ wá fi tiẹ̀ sí. Ńgbà jẹ́ pé kíní eré la bẹ́ sin, kò sí òǹtọ̀hún tó lè jó borí Bẹ́wàjí ọmọ mi lẹ̀ yìí. Àwọn aráàlú ọ̀wá rí rí wípé èmi náà lọ ṣẹbọ kẹbọ jẹ, gbogbo ohun tí mò ń ṣe lé èmi náà ni tó ń padà sí. Torí ẹ̀ mo fi àrò pé kí n mo lè ṣe o ọ̀dà ipò kínní, ipò kejì, ipò kẹta, ẹ̀bùn wà fún wa. Ara ọ̀tọ̀ ni. Ṣé bó wó ni? Ṣé bó wó ni?
Olóyè ajé ìgbé, èmi náà ó dò.
Ó sì gbàgbọ́ ọjọ́
Ẹ ìwọ ẹsẹ̀ tí ẹ kọ́ ètò bá jẹ́ tẹsẹ̀ ni ìmọ̀ ń dà gbogbo gègéré bí.
Bàbá bàbá.
Sẹ̀sẹ̀ wá rí. Àwọn aráàlú gan inú wọn ó dùn tí ẹ ń bá gbọ́ pé àwọn oníjó wẹ́wẹ́wẹ́ náà tún gbẹ̀mú lérò yìí, inú wọn ó dùn sí i.
Abẹ́ sì wá rí o, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀ sí tọmọ ẹlòmíì o.
Bẹ́ẹ̀ni, torí àkókò lọ́ba gbẹ́dógbẹ́dó, kòkòrò ló lórí oúnjó, èèyàn tí ó jó bíi Bẹ́wàjí ńlẹ̀ wọn ò tí ì.
Kò tí ì sí, kò tí ì sí.
Àwọn ayé olóyè àti bàbá balẹ̀, ẹ̀bùn ti wà, owó ìwà ẹni tí ọba náà lókun.
Àná.
Ajé ìgbé. Ẹ mọ makitiyan rẹ nù lù yìí ò ní tẹ́ láéláé. Ẹ òkè òkè lọ́ọ́ máa lọ, òkè òkè lẹ́ mú rúṣì, òkè lọ́ọ́ máa lọ. Àbẹ́yìn ò ṣàkíyèsí kìnìún kan ni. Ẹ wo láti gbà tí olówó làgbà tó ti gbéṣẹ́, tó ti dẹni tẹ́ bọ́ra ń bá jẹun, tó ti sílẹ̀ ń lù yìí ọdún kẹta rèé. Kò já mọ̀ wípé kò sí mọ́. Síbẹ̀síbẹ̀ o tún wá bẹ̀rẹ̀ sí í múra. Ò ní tẹ́ láéláé, ò ní dààmú. Òkè òkè báyìí lẹ́ mú rúṣì, òkè lọ́ọ́ máa lọ.
Tó bá làwọ̀ òsì.
Bẹ́ẹ̀ tó bá làásì.
Tèmi ló tiẹ̀ di dandan kẹ́ ẹ ṣe. Àbí Àbíkẹ́ ọmọ olóòórùn lásán lásán. Èyí àgùntàn paṣọ èsì dà.
Ni ọ wà pé kémi o kí n mọ́ gbégbó orókè ju tàtẹ̀yìn wá lọ.
Ọ̀rẹ́ mi, irú Àbíkẹ́ kí wọ́n tiẹ̀ ń sọ. Àbíkẹ́ bíi ibo, ìwọ ló gbé pò kìíní, èmi lèmi ó ṣe pò kejì, Àdùnní ọ̀rẹ́ wa ni ó ṣe pò kẹta.
Dákun sí mi. Pò kẹta bíi tìbò? Òun ò ṣe é ṣe pò kìíní kémi ṣe pò kejì, kí wo mú pò kẹta, ẹbí pò kejì ni wọ́n ti ń ṣe láti jọ ọjọ́ yìí.
Ẹ mọ̀ jẹ́ òdìjà o. Mi bọ́dọ̀ wà ní gbogbo òpó ń lọ. Ìgbà tí ti gbà pé mi ni wọ́n gbégbó orókè, tí kò gbé kò kejì, tí wọ́n sì gbé pò kẹta, kí wá ẹ wo àṣàṣì Àbíkẹ́ ò ní ràn wá o.
Àṣàṣì Àbíkẹ́ bíi ibo, àṣàṣì rè ò lè ràn wá kankan.
Bó wà ní ẹ̀yin ọ̀rẹ́ mi tí ẹ ti parí aṣọ yín?
O tó mọ̀ ní ọ̀rẹ́ wa, ó ṣe é, adúpẹ́ gan-an lọ́wọ́ ẹ̀, òkè òkè báyìí lọ́wọ́ afúnni gbé, ò ní wálẹ̀ láéláé, ó ṣe é.
Àṣẹ o. Ọlá àbàtà ní mọ́dọ̀ sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yẹ, tí ò bá sì ti tèjìká yíyẹ láṣọ ò bá máa yẹ lọ́rùn. Ẹ wo ọlá bàbá mi lèmi ń jẹ́ o, ká fọpẹ́ fọ́ bàbá mi.
Ọ̀rẹ́ wa, wá bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá rẹ̀, òkè òkè báyìí lẹ mú ru sí, òkè òkè lọ́lá àwọn ọmọ lọ. Elédùà náà ó sì mọ bá wa bùkún wọn.
Àṣẹ o ọ̀rẹ́ mi. Oníwárápá ló lọ́dún ìtọ́, ọ̀bùn ló lọ́dún ìtọ̀, ìwọ Bẹ́wàjí, ìwọ ló lọ́dún owó.
Ọlọ́wọ́ ẹ̀rí sùn.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi.
Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rò làwọn àsọ̀rọ̀mọ́rò, níwọ̀n yí àmọ́dún àtúnpéjú ṣe é. Ní gbogbo ètò tá a ti ń bá bọ̀ látàárọ̀, ètò wọn lọ bí kùrùnkùndùn. Àwọn ọmọge àríjó àwọn lókù báyìí tí wọ́n wà á dá wa lára yá. Ìjó yẹ̀bùkẹ́ kọ́ o, ètò sọ̀ǹtọ̀ nínú ijó ni ẹ mú bóde. Tọ́lá ni ọba gba pò kínní láàrin yín, ọlẹ́bùn tí ó gbà. Ẹ bá gba pò kejì, ọlẹ́bùn tí ó gbà. Bẹ́ẹ̀ ni pò kẹta.
Àbí
Bẹ́ẹ̀ ọ̀tún kẹ́ ẹ ti ń sọ̀rọ̀, ọlẹ́bùn tí ó gbà. Àṣìta ọlẹ́bùn tí ó gbà.
Ẹ ojú òní tì í, ẹ má bínú pé mo gbà ẹ́ lákòókò. Ẹ rí wípé ọjọ́ ti ń lọ, abẹ́ rí pé òòrùn yìí ti fẹ́ kàtàrí. Ẹ má bínú, ẹ mọ̀ pé lọ́jọ́ tá a bá ń ṣayẹyẹ báyìí, àwọn àlejò lónìí láti ìlú òdì kejì wọ́n wá, a sì gbọ́dọ̀ ṣàlejò wọn kó tó di pé a bọ́ sí ọdún tàlejò. Àwọn àlejò lọ́pọ̀. Tẹ́ bá rí tọ́jọ́ bá rọ̀ tàbí tẹ́ bá rí wípé ilẹ̀ fẹ́ sú díẹ̀, ẹ má bínú o, kí gbogbo ẹ̀ ó lè dùn, kí gbogbo ọkàn sí náà ni.
Ta lẹni tí àkọ́kọ́ ta lè yàn tó tó lòó lọ.
Tó dára ẹ̀ lójú.
Tó dára ẹ̀ lójú. Ọya kó sì dé fún wa.
Bàbá èmi ní.
Ọya ọya. Yóò dààmú yín. Lálà ó lù lónìí. Ṣé ń wò ó? Ṣé ń wò ó? Ẹnì kejì náà. Ọya kọ́ bá Ọya.
Ó bọ́ ta. Ẹ fi bàbí dára.
Díẹ̀ tó nù kan nìkan. Ẹyẹ èèyàn mi. Ṣé nǹkan bí ara sí i? Ṣé ń dè é? Ẹlòmíì, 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 ẹlòmíì. Ọya, ọya, ọya.
Yóò yọ.
Ẹ wo nǹkan bẹ níbi kan ju bìkan lọ.
Gbéra lẹ̀, gbéra lẹ̀, òdìdé.
Ó yẹ jẹ́ ká wo nǹkan tí ó fi bàdí dà.
Ó ṣoríire. Gbogbo ìlú sáàrí kan o. Ẹ kò sí tó níbẹ̀rẹ̀ tí ìlú òpin. Iná ti fẹnu gúnlẹ̀ báyìí. Àmọ́ àkíyèsí tí mo ṣe ni pé kíní má fẹ́ yàtọ̀ síbi tí rí tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí mo ti ń bá a lọ, mo ní kíní yìí yàtọ̀ síbi tí rí tẹ́lẹ̀. A sì rí kíní yìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Àti pé ẹnì kẹ́kẹ́ ò láyé.
Bàbá ṣe ká kéde.
Ó kéde ọ̀tún, ṣùgbọ́n ẹnikẹ́ni tí a bá ló gbé pò kìíní àbí pò kejì àbí pò kẹta, ẹ má fi ṣèbínú o. Ẹ jẹ́ kálukú ó gbà pé bó ṣe wá nu ẹ̀sìn mọ̀ pé wọ́n ní sọjú ṣáájú. Ọ̀tún.
Bàbá ẹ pẹ́ o. Tọ́ bí wọ́n ṣe tẹ̀léra wọn rèé o. Ẹni tó ṣe pò kẹta òun làdùn ní dìde káyé orí ọ. Dìde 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 bẹ́ẹ̀. Pò kejì ẹni Bẹ́wàjí. Pò kejì ló ṣe o. Ẹni ó ṣe pò kíní rèé o.
Ìyá Bólúdé, tètè bá ọmọ rẹ sọ̀rọ̀ níbi tí bá ti ń gbọ́ o. Kí ló dé náà? Ṣóun nìkan ni òní kété jìnfìn, ọ̀la kété jìnfìn, ṣé kété nìkan ní bẹ lọ́fìn ni? Lónìí lánàá bí ẹkún apọkọjẹ, ṣóun nìkan lọmọkùnrin tí ń bẹ láàrin ìlú wa ẹni tọwọ́ sọra rẹ̀ di tú ọkọ abo kí gbogbo ìlú. Bá sọ̀rọ̀ níbi tí bá ti ń gbọ́ o, bá sọ̀rọ̀ gidi.
Ìyá wa, a ní ẹ fi Bólúdé sílẹ̀ fún mi. N tí n bá wí ló máa ṣe, tèmi ló máa gbọ́. Ẹ fi sílẹ̀ fún mi.
Ní mo ti gbọ́ tó bá ti ní filẹ̀, mo ti filẹ̀ fún ọ, ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ nǹkan kan o. Ṣọmọ pé Bẹ́wàjí yóò pé méjì lọ́wọ́ mi? Ológun náà kò sì gbọdọ̀ ṣeré etí omi o. Kì í sì ṣe pé bóyá mo ń fọmọ mi bẹ̀bẹ̀ ọkọ fúnra ọmọ rẹ Bólúdé lọ́wọ́ àyìn ló ní Bẹ́wàjí wù wọ́n fẹ́ fi ṣaya. Gbogbo wọn sì dé ládé, mèmí fọwọ́ sí, bàbá Bẹ́wàjí náà sì fọwọ́ sí, àti fọwọ́ sí àfẹsẹ̀ sí. Àwa yìí sì sọ bí ìyá tí mọ̀kọ ọmọ tán tí tún máa lé ọmọ. Kí ló wá dé ńgbà tó ti lóun ti níyàwó tó ń tán tí tún wá ń dọwọ́ rúkì àárín ìlú? Bá a sọ̀rọ̀ níbi tí bá ti ń gbọ́ o, òótọ́ ọ̀rọ̀ ò ní ká mọ́ sọ o.
A ní ẹ má bínú, ẹ ṣáà yọ̀ǹda Bólúdé fún mi. Ẹ wò, èmi ni mo fẹ́ fẹ́yàwó, kì í ṣe Bólúdé o. Ẹ fi Bólúdé sílẹ̀, ẹ má wo mí ràn.
Àná mi, gbogbo tẹ́ sọ pátá mo gbọ́ pátá gbòǹgbòdò. Ẹ wá gbọ́ o, èrò tẹ̀yin méjèèjì ó yàtọ̀ sí tèmi. Ntọ́ bá yà kẹ́ tó pẹ́ mọ́, èmi ti ṣetán báyìí láti dá ọjọ́ ìgbéyàwó fáwọn ọmọ méjèèjì. Kò sì gbọ́dọ̀ pẹ́ mọ́, torí ntọ́ bá yà kẹ́ tó pẹ́ mọ́. Owó ìwà mo ṣetán, mo fẹ́ ná ni. Owó tí ń gbin, owó tó sùn létí ń gbin, mo fẹ́ ná ni. Kí gbogbo ìlú ọmọ ìpè lóòótọ́ mo ṣetán.
Bẹ́ẹ̀ ni tiyín rí. Ẹ wò ó, tó bá ti yá ọ̀rẹ́, ó ti yá eégún o. Mi ìfẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ̀ ni. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe ni mo fara mọ́.
Gbogbo tí mo fẹ́ lọ fẹ́, a ó ti da. Ìwọ náà wà gbádùn mi. Wo ẹ̀yin méjèèjì, ẹ lọ foríkorí, ẹ fẹkùnlukùn, ẹ pàtọ̀pọ̀ kó lè bá léèrú. Ẹ ṣètò bí ọjọ́ ìgbéyàwó ṣe yá ní kíákíá, torí kò gbọdọ̀ pé n ò gbọdọ̀ lajú mi lẹ̀ kí tàlùbọ̀ sì wà kó sí báyìí. Kí ọmọ tí ò níran kọ́mọ kan wá láwọ̀lú tí ò níbi, tí ò níran, tí ò lówó, tí ò ní kankan, kọ́ wá gba ọkọ ọmọ ọmọ tèmi lọ́wọ́. Ah, bójú ò bá ti tẹ̀yìn gbẹ̀tì, ojú ò gbọdọ̀ tì mí, torí tójú bá tì mí ojú ti owó ni. Owó yìí ń bẹ, owó yìí a fẹ́ ná ni. Àwọn ikọ̀ ẹ̀bá ìrówó rà, a fẹ́ ná owó yìí ni, a sì ná débi tọ́ da. Wò mí, ọ gbádùn mi tó, wọ́n ná owó yìí lórí ìwà àtọmọ rẹ. Ìwọ gan bó ṣe rí gbẹ̀mùgbẹ̀mù bí ọ̀gẹ̀dẹ̀ tí odò yìí, wọ́n tún náwó jù bẹ́ẹ̀ lọ.
Èwo la sọ já gbẹgbẹgbẹ. Ìnáwó ìgbéyàwó la
fẹ́ máa jowú nù o, ọ̀fẹ́ máa jowú nù o. Ọ̀dà mo filẹ̀, mo filẹ̀, ọ gbádùn mi tó. Ọ̀gẹ̀dẹ̀ tí.
Bólúdé, Mo ránṣẹ́ rẹ̀, mo ṣe ní jẹ́pè rẹ̀ tó.
mo ń dán lóhùn.
Àbíkẹ́, dákun, sádéhùn fẹ́ wa ni.
Ń tá a ṣàdéhùn lórí ìfẹ́ wa ni wípé a nífẹ̀ẹ́ ara wa nínú òjò, a nífẹ̀ẹ́ ara wa ń gbẹ́rùn, a nífẹ̀ẹ́ ara wa ń gbọ́ ọ̀dà. Kódà tó bá dọjọ́ kan pọ́njú, àwa méjèèjì ò ní yára wa. Kí wàá ní tó dé? Ẹ Alábìkẹ́ mi, kí ni mo ṣe gan, kí lẹ̀ṣẹ̀ mi tó fi yẹ wípé àtìgbà tí n bá rányàn sí ọ kó o tó wá bẹ̀ ń wò? Kí ni mo ṣe fún ọ? Kí ni mo ṣe fún ọ?
Wọ́n jàn ti ọwọ́ rẹ̀ bọ́ kòtò, ntọ́wọ́ rí òtó, ọ̀jẹ̀ mọ́ fi gọ̀gọ̀ fà á.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ tọwọ́ tèmi bọ̀ kòtò. Kódà yìí ń tẹ̀rín bọ́ná, yìí sì ṣéhun kọ̀kọ̀ bànújẹ́ kan lẹ́yìn rẹ̀ lẹ́mìí àhà bíi ti bò ó.
Elédùn ọmọ ṣeun o.
Ọlọ́run ṣeun o fún fi àwa méjèèjì tó dàpọ̀.
Ẹ ṣáà kú múra ìgbéyàwó wa àti Bẹ́wàjì, ọjọ́ kò láyọ̀.
Ǹjọ́ jẹ́ mọ̀ wípé bí wọ́n bá bi èmi Bólú nígbà àgbà wípé kí ni wọ́n fi Bẹ́wàjì dá lára, èmi ó sì wí fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé bí n bá mú Bẹ́wàjì o, ń sì dá. Bí n bá mú Bẹ́wàjì, ń sì tẹ́ mọ́lẹ̀ yìí lọ́mọ́lẹ̀ báyìí.
Wo, mo ní wá jẹ́ pé rẹ ni ọjọ́ kò láyọ̀. Ọlọ́run èmi dúpẹ́, Ọlọ́run èmi dúpẹ́, kèé ṣèyàn ló yá mi lẹ́bùn tèmi, ìbá ṣèyàn ló yá mi lẹ́bùn tèmi o.
Àbíkẹ́.
Ìjà bá ti dé alóhùn.
Àbíkẹ́ tí mo fẹ́ gan-an náà yìí, tí mo fẹ́ lára rẹ̀ rèé. Àbíkẹ́ mi, Alábìkẹ́ mi, àìdúró dèmi olólùfẹ́ mi, Àbíkẹ́ olólùfẹ́ mi, ẹ ò sì dúró kọ́ gbóhùn mi, gbóhùn tèmi náà tí mo fẹ́ lára rẹ̀ rèé.
Ìyẹn ni pé ọmọ Àbíkẹ́ yóò dẹ̀yìn lẹ́yìn ọmọ mi.
Akúwárápá lọ́kàngún sáró ọ̀hún, kò sì sí bọ́ọ̀rẹ́ méjì mẹ́ta ó ṣe wà tí kan ò ní wà tí wọ́n mọ̀ ọ́n ara wọn, térò òun ò sì ní papọ̀. Mo wá wò títí pé ta lẹ́ni ọ̀hún térò rẹ̀ papọ̀ mọ́ tèmi, wọ́n á wò pé wọ̀ ni àbí ṣé ó kò ní jẹ́ tìjú fún ọ kọ́ máa Àbíkẹ́ lásán lásán, ọmọ rádaràda tí ò ní ìràn kọ́ mọ́ bá ń dúkọ́ nù àbáyé.
Àti wá gbọ́ ọ̀rẹ́ mi, bó máa Àbíkẹ́ lásán lásán, ó máa tọ́rìn wá òun tó jẹ́ pé bó fọṣọ kan báyìí bí kan ò gbẹ kò rí mi wọ̀, ìní ò wá jèrè ọkàn Bólúdé. Ó dá ọ̀rẹ́ mi, kí wá gan-an ló fi àsè fún un.
Kò ṣeun ọ̀rẹ́ mi, nígbà térò rẹ ti papọ̀ mọ́ tèmi, tá a sì ti jọ tọ̀ sójú kan náà, títọ̀ wa ti wù pọ̀. Ọ̀rẹ́ mi. Orí iṣẹ́ rẹ̀ bọ́bá yìí jẹ́ kò dọ̀la, ó wá kù sí ọ lọ́wọ́ o.
Oró lòfòfó ń sẹ́ oní ò jẹ́ dáadáa. Èmi ni wọ́n mọ̀ sọ lọ́wọ́ ní mọ̀ sọ lẹ́sẹ̀ tí èkú ọwọ́ ó gbúrò gbọ́. Ọ̀rẹ́ mi, oríta ní kẹ́yìn àgbẹ̀bọ̀ àwa láàrẹ̀ ni.
Àṣẹ yóò kú fínfín fínfín. O ṣeun ọ̀rẹ́ mi, jẹ́ tètè
ó gbúrò gbọ́, ó ríran wò, ó dàbọ̀ ó dàbọ̀
ó dàbọ̀ ó.
Ẹ kú wájú lèrò ń kérò. Gbogbo sáré-sáré lórí ilẹ̀, bó ti lè wù kó lè sáré tó, iwájú ni ó máa balẹ̀. Kódà kó jẹ́ ní àkọ́kọ́ tó lè sáré jù lórí ilẹ̀, iwájú báyìí ni ó máa balẹ̀. Ẹ bá mi ń bẹ̀.
Torí pé o ti gbọ́ ọmọ olówó, apá rẹ̀ wá yọ̀ lọ ọ̀fẹ́sẹ̀ kankan sẹ́nu ilé mọ́ mọ̀ ńlẹ́ o. Ọmọ olówó bí ọlọmọ pé ní ó lé kan lọ ń lọ nígbà tó bá wá délé ọkọ, wọ́n wà ní wọn kọ́ níṣẹ́ ilé ni wọn ò ní mọ̀ pé wọ́n kọ́ ìwọ lọ gbẹ̀kọ́. Tó bá ti bí ọ̀dà ilẹ̀ ikọ́ mọ́ gbà láàárọ̀. Gbà lọ́wọ́ mi
Ẹ wò yá mi, ẹ̀pọ̀n tí mẹ́rin lé wọn wá gbálẹ̀ lé gbọ̀ngàn.
Ilẹ̀ tààrọ̀ ìwọ lọ ẹ gbọ́dọ̀ bá dá sí o. Gbà lọ́wọ́ mi jáde. Wọ́n ní kò gbà lọ́wọ́ mi, ó ní ìrọ̀ ọ̀dà láì.
Ayé máa
Ọ̀dà wọn ṣe lọ Ṣe tí ó dùn lẹ́nu lórí ìlọ. Sọ̀rọ̀ rẹ di nǹkan sínú ilé. Tó bá ti bí ọ̀dà mọ́ gbálẹ̀ o. Ẹ gbọ́dọ̀ gbá o. Ilẹ̀ o, ẹ gbọ́dọ̀ gbá lọ́wọ́ rẹ.
Ọ̀rọ̀ gbàgbọ́n lọ́jà oníkí ẹlẹgẹ́ ló fà fún ikú. Ikú ń lọ rè pé èèyàn ẹgbẹ̀fà. Ikú pagbá igbá fọ́, ikú pàwò àwò fọ́dànù, ó pa kéré, ó pa kéré, ó gbọ́mọ lọ́wọ́ àyítalẹ̀, ikú òrílẹ̀ pa. N ti bẹ́ẹ̀ náà yìí ó lé o, ó lé gan-an. Ẹ fura, ẹ fura.
Àwo ọ̀rọ̀ ní tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù wọ́n ní sàkàtà pàrà bẹ́ẹ̀ lágbàlagbà sí tọ́ yìí tí bá ti ń yọ bàlàbàlà àrùn bẹ́ẹ̀ ní mọ̀nàkà yìí bá ti ṣe làwọ̀ ẹnìkan èèyàn náà lórí pọ́n ńlá àṣẹ́fọ̀n tí ó bá soje kó soje yìí, tí ó bá ṣẹ́jẹ̀ kó ṣẹ́jẹ̀. Wọ́n lọ́mọ tí ó bá gbẹ́nà ẹnìkan ìfẹ́ náà bá sọ̀rọ̀ kí ló dé? Ọ̀rọ̀ àmọ́ tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù.
Baálẹ̀ ọkọ̀ ló bàtà bàtà. Ká dijú bí ẹni tó kú, ká bùnrin ṣẹ̀ṣẹ̀, ká fẹsẹ̀ kọ́ pa o, ká ṣẹ́gi ń gbó, ká rù ń dùbú wọ̀lú, káwọ ẹni tí ó sunkún ẹni. Ọ̀rọ̀ ń dó òyìnbọ̀. Ṣé ẹ rí ajé ìgbé, aya rẹ̀ àti ọmọ tí wọ́n ń bẹ lórí àárẹ̀? Inú páńpẹ́ ńlá ló wà. Ojú ìdè ìdì burúkú kò ní kú o. Àmọ́ tí ó bá kú, ohun burúkú ó ṣubú ló ń burúkú, ohun burúkú ó ṣubú ló ń burúkú, ẹ̀gún àwọn yóò ṣubú lẹ̀gún àta, ohun burúkú ajálura wọn. Sẹ́yìn rántí pé pàmì ń pa ọ́ ní pánsá ojúgun náà ń sálura wọn, lùmílù ọ́ ní kèrègbè méjì lura wọn lẹ́sẹ̀ odò, nǹkan ńlá ó ṣẹlẹ̀.
Ẹ gbọ́, kí lọ́nà àbáyọ?
Kò sọ́nà àbáyọ kankan.
Jù pé
fúnra rẹ̀. Ó ṣe ń bẹ lórí ààrẹ òun, ajé ìgbé yóò dé gbàgede, yóò dé gbàgede, gbogbo ìlú ó pélé lórí, èrò ó pọ̀ lórí ẹ̀, yóò jẹ́wọ́ gbogbo ohun tó ṣe. Tó bá lè sọ yìí jáde lẹ́nu, ọ̀rọ̀ ti rọ̀.
Ẹ wo, ẹ wo, awo, ẹ wo, ọ̀dáyàjá wà. Wo, n ò gbọ́dọ̀ ń gbà mọ onírú rẹ, ọkàn mi balẹ̀. Kí ló dé tó wá kó aláyà òkè tó báyìí? Ṣèbí tó bá ti jẹ́wọ́, tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́, ọ̀tán lára rẹ̀ bá yá.
Òun ló gbé kèrègbè tó jò lọ odò.
Ẹ̀yin ìlú, ẹ wo, gbogbo ọ̀rọ̀ pátá oyè mi, mo rí kójú yín kọ́rẹ́ lọ. Ẹ máa wò ó pé àbọ́kọ̀ ló ti sọ̀rọ̀ anádìbá mi kò jú mọ́tò mọ́. Gbogbo ohun tí gbogbo wa jọ sọ ni wípé gbàgede ni a ti yanjú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ á ronú kinní kan o. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ á ronú kinní kan pé bẹ́ẹ̀ dá bá ń ṣe dáadáa, tó bá ń ṣe rere, tó bá di wípé ilẹ̀ fẹ́ yọ Olúwa rẹ̀ ṣubú, ó yẹ ká gbé nígbùn ọ́. Wọ́n ní awo nígbàwo nígbùn ọ́, táwọn ọba gbàwo ń gbùn ọmọ àwo atẹ́, àwo a sì fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé rí aláyìí, gbogbo wa ní kọ̀ọ̀kan náà ló ti jàǹfààní rẹ̀ rí. Ǹjọ́ wá yẹ ká wá dójú ti irú ẹni bẹ́ẹ̀ ní gbangba, ká wá múrú ẹni bẹ́ẹ̀ ká lọ rè fi ẹ̀sìn rẹ̀ hàn gbàgede? Ìdí nìyí tí mo fi ní àwọn sàràkí sàràkí ẹ̀gbọ́n náà, ṣe bí ìdílé kan lẹ́yìn sojú, àyíbẹ̀kọ́ ìdílé kan lẹ́yìn sojú gẹ́gẹ́ bí ọ̀tọ̀, tàbí àwọn ọ̀dọ́ ìlú sì rèé. Ṣé gbogbo ìlú ò ti wá pé? Gbogbo ìlú ti pé, ṣèbí ìdílé kan lẹ́yìn sojú, ìyálọ́jà sì rèé. Ìdí rèé tí mo fi ní wípé ká daṣọ àṣírí bò gbogbo ohun tí awosọpọ̀n fẹ́ bi olóyè léèrè, kí wọ́n bí léèrè lójú wa báyìí. Ìdínú o. Awo, gbogbo tó bá fẹ́ béèrè ó rèé, ẹ máa béèrè lọ́wọ́ rẹ̀ báyìí kí tí gbogbo owó sì máa gbọ́.
Bàbá, ẹ fọkàn ara yín balẹ̀, ó ti dọ̀rọ̀ yẹpẹrẹ. Àwọn ọlọ́rọ̀ rèé, àwọn ni wọ́n ṣègùn gbẹndugbẹndu kalẹ̀ yìí.
Ọ̀rọ̀ ò tóbi lójú ẹni ọmọ ẹni ọ̀rọ̀ sojú ẹ̀ lọ́lọ́rọ̀ wáńké wáńké wáńké. Ìyàwó rèé, òun làbùsí ọ̀rọ̀, òun ló ń buyọ̀ sọ́bẹ̀ tí ìjọbẹ̀. Ọ̀rọ̀ sì dọ̀rọ̀ àná, ó sì dópin lónìí. Ọ̀rọ̀ ló yọ kókó sọ́kọ níwájú, ọ̀rọ̀ ni ò jẹ́ kọ́kọ́ ó gbádùn. Ọ̀rọ̀ sì ti wá dójú ọ̀rọ̀ nu ẹsẹ̀ ọ̀gbèjì ní ẹjọ́ wà yìí. Ní tí ń bẹ lódòkun rẹ̀ láti ṣàlàyé fún gbogbo ìlú ìyún gbẹndugbẹndu. Bọ́rọ̀ bá sì ti délé tán, ọ̀rọ̀ àtúkà. Àǹfààní tó o ní tí baálẹ̀ ní ajókòó sáàrin láti sọ gbogbo ohun tó o ṣe pamọ́ sí kọ̀rọ̀ ṣe á wò ó.
Ẹ mọ̀ kó àpèrè o, mo kí yín o, yóò rọrùn fún yín o, a ní dààmú.
Kárólé bàbá.
Ẹ rí. Wọ́n ní akéké pépé akéké pépé, wọ́n ní adífá fún ẹyẹlé tí ń lò balòbalòbalòbalò, kò sí nǹkan míì torí ní tí ó jẹ ni. Àyíbẹ̀kọ́ Yorùbá ló sì ní òkèèrè báyìí ńlọlójújù tí mẹ́kún sun. Ṣe é mọ̀ pé ìnáwó wa súnmọ́? Àyíbẹ̀kọ́ ìdí nu tí mo fi á ní ká béèrè lọ́wọ́ olówó lágbà wípé tọ̀ ń bo ni ètò dé o, ká lè mọ ibi tètò dé, ká mọ ibi tá a ti mú, ká mọ ní tó bá kù tí a pín lérí àwọn olóyè ńkọ̀ọ̀kan àtẹ̀yí tẹ̀mí fúnra mi ọkọ̀ ìlú èmi náà ṣètò ọ ẹ ní dààmú. Ẹ wọ́n ní ẹlẹ́rù ní gbé níbi tó ti lágbẹ̀rẹ̀, tẹ́lẹ̀rù bá kọfẹ́ báyìí ayé ọba gbé. Ṣùgbọ́n olówó làgbà, ẹ mọ̀ wípé ọkùnrin ni ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹni tó ṣe é fẹ̀yìntì àmúwanu tàǹpọ̀n mi mú bẹ̀, ó sì ní fọ́dànù. Níbo lè tó dé o, kí ló kù o? Olówó làgbà ọkùnrin ogun, ọkùnrin kúkúrú bí ikú, ànìgẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òsì dùn, ẹgbẹ́ ẹni ọ̀fẹ́ kí.
Bàbá ẹ pẹ́ fún wa, òrùn yín àìsàn sọpẹ́, èmi àtọ̀rẹ́ mi ti foríkorí, a ti fi kùnlùkùn, a ti pàtọ̀pọ̀ kó lè bá a lè rú. Ọdún ọdún yìí yóò dùn gbẹgbọ́n kan sí i. Owó ìbí afẹ́ náà ni owó tí ń bẹ́nu kòkò àti ìnà tinú ẹ̀tàn èyí tí ń ṣẹlẹ̀ ńlá fẹ́ bẹ̀rẹ̀ sí náà.
Kí n tiẹ̀, èwo lálágbàwí tiẹ̀, gbàrà mi ṣe é dẹlẹ́rù, ajínigbẹ́ ṣe é dọkọ ẹni, ṣé wọ́n ní abilé rí ọ̀rọ̀? Ìwọ ni ta ni olówó làgbà ní ń bá wí, yóò fèsì.
Èwo ni sí àárí mi tí ń pọ́nrán lókun, ṣé bó tẹ̀jẹ́ kílẹ̀ dẹ́pẹ̀ẹ́dẹ́.
Abẹ́ ẹ̀sìn wá rí gbogbo wa kúkú mọ bí gbogbo nǹkan ṣe ń lọ.
Lọ́rọ̀ pa àmọ́ bí ṣe ń lọ ni.
Bó o ní ń lọ, bó o ní ń lọ.
Bó o ní ọ̀lọ́.
Gbogbo wa ló yé.
Bó o ní lọ,
Gbogbo wa ló yé.
Wọ́n ní ọjà kẹ́ni.
Ẹ baálẹ̀, kẹ́ ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́, Ọlọ́run ó tún jẹ́ kí mi yóò túbọ̀ gùn jù báyìí lọ. Ẹ rí ẹ̀yin àgbàlagbà lẹ ní ọ̀rọ̀ takú wárápá bá sọ, àárọ̀ ọ̀run lọ sọ. Gbogbo ohun tí ń bẹ lẹ́mìí mi tí mo fẹ́ wí, òun náà lọ́rẹ́ mi ti wí jáde o. Ẹ fọkàn balẹ̀, gbogbo ètò pátápátá ó ti tò kí gbogbo ìlú ó fọkàn balẹ̀.
Bàbá mi Àjàní Òjò, kọ́lọ́ ń bá ń forún kọ́ ẹ. Ọmọ adínàdẹ́gbó ẹ̀kọ́ ọkọ̀ jùwé látù. Ó ní kànga mẹ́ta kan bẹ. Ó ní kànga àkọ́kọ́ tiwájú, ó níyùn ọmọ ń sun omi. Ó ní tààrin kì í sun omi rárá. Ó ní ìyẹ́ ẹlẹ́ẹ̀kẹta olóyún náà máa ń sun omi. Ó ní tí òjò bá ti wá rọ̀ tàbí tómi bá ti sẹ́fẹ́rẹ́ báyìí, èyí tí ń sun omi yóò bu omi gààyà láti bí ìtàkọ́kọ́ yóò dà síbi ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kejì wọn fi lẹ̀. Tómi bá ti fẹ́ fẹ́ rì, ìyẹn náà tún bù gàyà yóò tún lọ fi síbi alákọ̀ọ́kọ́. Ìtumọ̀ yìí ni pé olówó ń sọ̀rí olówó, olòṣì ọmọ sẹ̀rí olòṣì. Èyí tí olómi lára wọn rí o. Èdùmàrè ní sí anítálíkà àròwó sáyé. Sẹ́ẹ̀rí pé àwọn méjèèjì, sẹ́ẹ̀rí pé olówó ni wọ́n, ṣùgbọ́n jọra wọn lọ. Èyí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nu ẹ̀yìn wo. Àwọn méjèèjì tẹ́ wo wọ́n ní jẹ́jọ́ fẹ́ gbà lọ́wọ́ ara wọn. Ọ̀rẹ́ méjì wọ.
Ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá.
Ojú ọ̀wá ní tì.
Àṣẹ.
Kò ní ṣe yín.
Bàbá mi, ọ̀rẹ́ mi Adéṣẹwà nǹkan.
O tún ṣẹ̀ṣẹ̀ ń béèrè ibi tí ọ̀rẹ́ rẹ lọ. Ọ̀rẹ́ mi, wọ́n máa ń sòòṣà ló dòkí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀ ní. Ọ̀ sọ fọ́rẹ́ rẹ ibi tó lọ ni. Ọ̀rẹ́ rẹ bí bàbá rẹ ọba sọ fún ọ, ọ̀rẹ́ rẹ ti lọ lóde kejì o, ó tún lọ rèé kọ́ bí wọ́n ṣe ń taṣẹ̀ síwá torí ní ti ń bọ̀ lójú ọ̀nà yìí.
Wọ́n wí nǹkan kan fẹ́mi o.
Ọ̀rẹ́ mi, ibò mọ̀ mi ń bẹ́ wàjì, mọ̀ mọ̀ dáadáa bí amowó ni. Bí mi sọ fún báwọn, ó lè di gbàdàgbọ̀n rẹ̀ tí ọlọ́bọ̀ rẹ̀ ń bí ọ lọ. Kò ní jẹ́ ọgbádùn, ntọ́lọ̀ kọ̀ọ̀kan kò ní jẹ́ ọfọkàn sí. Ẹni mo ṣe sọ fún mọ́ mọ́.
Sẹ́yìn ni ọ̀wá jẹ́ ẹ sọ fún mi.
Ó ní mọ̀nà.
Èmi ò fara mọ́ o.
Ọ̀ fara mọ́. Ọ̀dà má bínú, má bínú, má bínú. Ọ̀kàrí, Bẹ́wàjí mi. Ọ̀kàrí, má bínú. Ògùn náà kan ṣoṣo.
Ẹ kú ìjókòó.
Ọjà rí.
Èmi àtolówó orí mi àti koríko a sì ti fìmọ̀ ṣọ̀kan. Pé kò sí yàtọ̀ láàrin Táyé àti Kẹ́hìndé bá a ti jọ wà yìí. Ọlọ́run ní
Ọ̀dọ̀ wa ni ọlá àwọn ọ́fíìsì ni, ṣùgbọ́n ní táwa bá ní báyìí, ẹ̀yin lẹ ní. Ní tẹ́yìn náà bá sì ní, àwa la ní. Ẹ mọ̀ rìn kẹ́ ẹ máa yan. Ní tẹ́ bá nawọ́ sí báyìí, ọwọ́ yín ti tó.
Ẹsẹ̀ ìyá wa.
Wo aya mi, ìyá wa yóò dà fún ọ, ojú òní tí ọ, á gbádùn rẹ pẹ́, ìwọ náà gbádùn wa pẹ́. Ọ̀rẹ́ mi olówó lágbà ń gbọ́ wí bẹ́ẹ̀. Ọba mi jẹ́ olówó lágbà, ọba mi jẹ́. Àwọn èèyàn mà sọ ń lẹ́nu ọ̀dà pọ̀ wá ṣe ìtàn ojú ọ̀gá ní ti.
Àṣẹ, àṣẹ.
Elédùn ìwọ náà òkè òkè lẹ mú rú sí, òkè òkè lẹ mú òkè.
Ẹ òrìṣà ẹ ìfẹsẹ̀ kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ òrìṣà ẹ ìfẹsẹ̀ kan.
Máa gbé tèmi yé, ọ̀rọ̀ mi wá ò ní báráyé nínú.
Máa gbé tèmi yé, ọ̀rọ̀ mi yé ní báyé nínú. Talẹ̀ Bẹ́wàjì, Àdùnní, ẹ sì ń ṣẹ̀ mí. Ẹ ń ṣèmí, ẹ̀ ń ṣẹlẹ́dàá mi. Ẹ dúró ná, abẹ́ ti gbàgbé pé ìgbà kékeré la ti ń sọ̀rọ̀ ẹ wa bọ̀ ni. Béjì bá ń pàkan rẹ̀, gbogbo wa lè jí ń pa. Àbí ẹ ti wá gbàgbé bá a ṣe bẹ̀rẹ̀ ni? Ẹ wọ, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Bógiri ò bá sì lanu, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀. Ẹ wo gbogbo ohun tẹ̀sẹ̀, ó dùn mí o.
Gbogbo àsámọ̀ tó ń pa látàárọ̀, kí ni tá a ṣe?
O ṣeun, tìnáwó wa ti ń bọ̀ lọ́nà yìí. Gbogbo yín sì wá ń sọ́nà orí káàkiri, ẹ náà ń wówó kí. Ẹ dákun, ẹ dúró ná. Ṣé ẹ ti wá bá mi, mo sọ fún yín pé kò sí ni? Mẹbí bó ti wọn Elédùà ní sóore rẹ ni, ká tiẹ̀ gbà pé bàbá mi náwó n tó wọn Elédùà ló ṣe. Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, n tẹ́ ṣe dùn mí o, torí ẹ lè wá bá mi kí n mọ́ bùn yín lówó.
Ó ṣeun jàre ọ̀rẹ́ wa. Ẹ kò sì wá mọ̀ wò ó. Kí ṣe pàwọn náà kúkú fẹ́ bí ọ́, ṣùgbọ́n kó mọ̀ jẹ́ pé gbogbo ìgbà nìrẹ̀kùn wo mọ ọdún múwámúwá, ilẹ̀kùn wo òró gbáàrí lọ́dọ̀ rẹ. Ó máa yí pé gbogbo ìgbà náà láwa mọ kó bùkátà wa bọ́ ọ ni.
Jóró múwámúwá, jóró múwámúwá. Ṣé mo sọ fún yín pé ó sú mi ni?
Bẹ́ẹ̀ tí ẹ rí ọ̀rẹ́ mi, mo jẹ́rìí rẹ, èèyàn ni ọ́.
Adéṣẹwà, bó bá wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹrù múwámúwá wa kò ní dá ọ̀gẹ̀dẹ̀ rẹ lọ́rùn, èmi mọ̀ ní nǹkan tí n ó gbà lọ́rẹ̀.
Ṣé wọ́n nìkan wá ni àwa ń kọ́?
Dákun, ẹ dákun, ẹ mọ̀ bára yín jà. Dákun. Ohun tẹ́ ẹ bá fẹ́, ẹ wá bá mi ń wò yìí.
Ipò ní ipò a máa gun ni.
Ẹ̀yin Déṣẹwà, Déṣẹwà, kẹlẹ́dàá mi ọmọ jẹ́ ń ṣe lásán. Èdùmàrè ọlọ́jọ́ òní kó mọ́ wọn jẹ́ ń ṣàṣetì. Ọbọ̀ mi mọ̀ ń làágùn lórí ìfẹ́ rẹ̀, irun ara rẹ̀ ni ọ̀jẹ́. Wò ó mi mọ̀mọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ mọ̀ ń já rìnrìn lọ́kàn mi. Mọ̀mọ́jáyé mi ó dòbu. Ìwọ náà kúkú mọ̀ wípé bílù ìṣe pọ̀ tó yìí, kí wàá ní tó dé àyìnmọ́yé lìkì lọ́jà kí Ṣàngó tèmi Bólú kó tó fẹ́ yan mọ́ nkele tiẹ̀. Ó sì dákun jẹ́ ń bọ́nú ayé rẹ̀, kí wọn náà sì wọ ayé mi kájọ dọ̀kan. Dákun.
Ẹ dúró, dákun. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ kò wọ̀ ọ́ létí rárá ni? Ẹ dúró náà, tó bá ní ohun tó dáa ó bóde. Dákun, tó bá bóde tí ò bá wọn ní ńkọ́? Má wulẹ̀ jẹ́ ń tàn án. Tó bá já bẹ̀bẹ̀ mi sílẹ̀ ní gbagba, ibi pẹlẹbẹ báyìí ni ó mọ̀ ọ́n mú lélẹ̀. Lémi tó ń wò yìí, ìnífẹ̀ẹ́ rẹ. Ẹ̀bẹ̀ kan ní ìwà bẹ́ẹ̀ o. Sórí ohun tí mò ń ṣe lọ́wọ́ ẹ̀, dákun, ń padà síbẹ̀. Ẹ pẹ̀lẹ́ oje.
Adéṣẹwà, Déṣẹwà, ọ̀dà Bẹ́wàjì, dákun jẹ́ n rí o.
O fẹ́ rí mi?
Jẹ́ n rí i, jẹ́ n rí i.
Èmi ni jẹ.
Bẹ́wàjì, Bẹ́wàjì, nǹkan mọ̀ ń ṣe mí. Àtọ́ ọba rí mi báyìí, ó ti rí wípé ìfẹ́ Adéṣẹwà ó ti fẹ́ dá àárẹ̀ sára mi. Dákun bá ń bẹ̀ mọ́jì ọbọ̀ sọ́wọ́ lọ́wọ́ ọwọ́ tèmi ni kò bọ́ sí i. Ń ta ìfẹ́ ayérayé mi ń sì ta fún kóun náà ta tiẹ̀ fún mi. Ó ìbá ṣe pé inú yìí ó ṣe é ṣí kerere bí igbá ni. Funfun nẹ́nẹ́ ní lórí ìfẹ́ tí mo ní sádéṣẹwà. Dákun bá ń bẹ̀, bá ń bá sọ̀rọ̀. Wo kó má jẹ́ wípé àárẹ̀ rẹ̀ ní ọ̀padà wàá pa mí o.
Wo ò ní kú o, ṣé o ti gbọ́? Ebo ní bá sọ̀rọ̀ ni. Bó bá jẹ́ tọ̀rọ̀ ń bá sọ̀rọ̀, o sì nífẹ̀ẹ́ rẹ̀.
Àmọ́ nífẹ̀ẹ́ rẹ̀.
Yóò gbọ́, àwọn bó bá ti jẹ́ ń mọ̀ rí ọ.
Bí ọba gbọ́, Ń pa mí bí ọtí o, kó mọ̀ jẹ́ wípé ní òun náà padà wàá pa mí o.
Yóò gbọ́ fọkàn.
Òun náà padà wàá pa mí o.
Kò ní pọ́.
Adéṣẹwà, Adéṣẹwà, ọ̀dà mo ti gbọ́, kò burú o, ẹ ṣàyàṣẹ́. Adéṣẹwà mi, wo mo ti fẹ́ mọ́ ọ lọ. Adéṣẹwà, mo ní mo ti fẹ́ mọ́ ọ lọ ni. Ọ̀dà náà yàṣẹ́ o, sọ gbọ́ aya mi, yàṣẹ́ o, ọdí lábọ̀ o. Ọ̀dà mo ti gbọ́ aya mi, yàṣẹ́ o. Adéṣẹwà mi, ó ti lábọ̀ o.
Sórí ohun tí mo rí, bí èèyàn bá ti rọ́mọ ọkùnrin tí ń ranjú kiri pẹ̀lú obìnrin báyìí, iṣẹ́ ni òdùn la bíi tí ń wo nǹkan kò ní sẹ́ lápá o.
Ó sì nífẹ̀ẹ́ rẹ ni o, kò tiẹ̀ jẹ́ ní o.
Ìfẹ́. Ẹ dákun, ẹ wẹnu ọ̀rẹ́ mi, ẹ wẹnu ọ̀rẹ́ mi pẹ́ẹ́pẹ́.
Ẹnu mi ò dánú.
Ìfẹ́ kọ́, ìfẹ́ ni, iṣẹ́ ò ká lára. Kẹ́rẹ́ mú jẹ.
Ẹ bí mo ti ṣàlàyé fún ọ̀rẹ́ mi, n náà máa fẹ́ kọ́ tán fún ọ. Mo ń ṣàlàyé fún ọ, ò fẹ́ gbọ́. Ṣé n lè parọ́ fún ọ? Àní títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, àjẹ́ nìkan kan lówó, àfẹ́ ní àbá tó bùn lówó lókù.
Ọ̀rẹ́ mi, ó sì dá ọ lójú, etí mi mọ̀ ti kún gbòòrò fà.
Pé kí ni?
Wọ́n ṣe ń sọ lọ́tún ni wọ́n ń sọ lósì pé béèyàn 10 bá ṣiṣẹ́ fún wa, pé èèyàn 5 péré là ń sanwó fún, pé èèyàn 5 ọ̀hún sì ní ìdajì owó tó yẹ ká fún wọn là ń fún wọn. Mo ti gbọ́, mo ti fẹ́ kó ṣe àtúnṣe lórí ẹ̀ o.
Kí n ṣàtúnṣe? Ọ wá rí obìnrin tọpẹ́ ń balùwẹ̀ tọkọ ẹ̀ ní í ṣe gbogbo tí mò ń ṣe torí tiẹ̀ ni, torí rẹ ni. Ọ mọ̀ pé bá a bá kẹ́ ọmọ ẹrú tá a fọ láàtọ̀ là tá a fi rẹ́ wọn láà ní ìsìn làwọn ní odò lówó yìí, ọbọ̀ òdì púpọ̀ láàrin ìlú. Gbogbo àwọn tá à ń pè ránṣẹ́ wọn táwọn náà bá ti dolówó sáré ẹ̀ pè ránṣẹ́ mọ́.
Ọ̀rẹ́ mi, kírákítà ó dọ́là làálàá ní tàgbẹ́, Ọlọ́run ní mọ̀ ń pé kí ibi ìṣó ta sórí gbogbo àwọn nǹkan yẹn, Ọlọ́run ló mórí ọlọ́lá o.
Ẹ mo sì ti gbọ́, a ṣàtúnṣe. Tó bá dọjọ́rọ̀ ní ìmọ̀ retí rẹ̀ sọ gbọ́ ọ̀ká ìyá wa ẹ mọ̀ ní sẹ́wàá mi ọmọlá ìwọlẹ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ ọmọlá ọ̀kárí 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 ọlọ́run ó wù ọ́ ọ̀kárí ọmọ dáadáa ọjọ́ wa bẹ́ẹ̀ bí ìmú.
Ṣé bẹ́yìn bàbá wa lẹ lọ tẹ̀ bọ̀? Ẹ ní àtòkèrè báyìí lolójú jíjì tí mẹ́kún sun tó tóbi ṣe bí òwe ẹ̀yìn
ọ̀kárí òwe lọ́pọ̀ ní pààyàn.
Nítorí àjọ̀dún ọmọge àríjó tọdún yìí ló jẹ́ mọ́ ọmọ yín lọ́ọ̀dọ̀ àwọn akọ́ni níjó kán tó bá ń kọ́ níjó sí i kó lè bá àwọn jójú tàtẹ̀yìn wá lọ.
Ọ̀dà àbá àmọ́ ọ̀sẹ̀ mi o, ọ̀sẹ̀ mi ó ṣe lè mú ọmọ mi jáde láì sọ fún mi, ọwọ́ àmúlò ọkọ́jọ́ ìròpọ̀ ọmọ kò tí mo wà nulẹ̀ yìí ọmọ o, èmi mo sì fẹ́ kọ́ ọmọ dáadáa o. Bàbá yín ló jókòó yìí, ojú rẹ̀ mo ti sọ ìsọ lẹ́yìn ẹ̀, kódà tí ọba yẹn o yóò ṣe yóò gbàṣẹ́ lọ́ọ̀ mi kó tó yẹn. Àwa náà kọ́ ọlọ́ọ̀ni.
Ẹ má bínú bàbá.
Ọlọ́ọ̀ni ọ̀dà ẹ̀ ti dànù.
Ń gbọ́ ọmọlá, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, bá a bá ń sọ̀rọ̀ nípa àjò. Kò tó yájú ni.
Kí ló wí?
Mo ní kò tó yájú ni.
Ọjà ọjà dé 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 ọjà ìmì rẹ ọjà.
Kí ni?
Tó máa kọ́ bàbá lẹ́yìn. Òbí mo sì.
Ọdẹ yìí ọ̀gá rẹ̀.
Ìwọ bá létí jí ìlú tó lẹ́sẹ̀ jó ẹ̀ṣẹ̀ lẹ́yìn kan mọ̀ mí ọkọ̀
Èmi ìwọ ọ̀sìn ọmọ o.
Àwọn kọ̀rọ̀ ẹ̀ lówó ó mọ̀ ńlá ronú. Ẹ dẹ́kun, sáré ṣe wà nìkan ní ìbẹ́nu ìlú wa ni tó fi jẹ́ pé gbogbo ọkùnrin inú àbá àfòun ni àfòun ni, kí ló dé? Sábà náà ò dá lọ́mọbìnrin ó tiẹ̀ wá tó gbogbo àwọn tó wáyé kó tiẹ̀ akọnu sáwà kọ̀ wá sí kankan, àfàwọn pàrọ̀pàrọ̀ àwọn àṣàkùnú àbà náà máa wá páwọn fẹ́ẹ́ fi rádaràdà mọ́nú o.
Ọ̀rẹ́ mi yóò mọ̀ dáa fún ọ, mo rí múre ètè sọnù agbánilójú ẹ̀kẹ́ yọ lójúgun, ẹni lóṣùkà kò lẹ́rù, bẹ́ẹ̀ sì ni ẹni lẹ́rù olóṣùkà. Èmi tí mi fi bẹ́ẹ̀ lórí ọkùnrin tí mo sì ti wo ọkùnrin tí wọ́n ó mú pé tó eléyìí ni ó sadé lórí mi, níṣẹ́ ló lọ kọnu sadé ṣe wà ládàradà ọmọ òsín.
Ọkọ tó fẹ́fẹ́ tó wù ọ́, ìyẹn ò burú jáì.
Kí ni mo ń ṣe ẹ̀yin yẹn náà?
Bíi ti bò.
Kí ni mo ń ṣe yín? Ẹ dákun, ṣé bẹ́lẹ́dùn àṣẹ ṣẹ̀dá kálukú sọ́tọ̀ọ̀tọ̀ kọ́ ni? Ẹ̀bùn tọ́lọ́run fàdé ṣe wà ó yàtọ̀ sí èyí tọ́lọ́run fún wọ, èyí tọ́lọ́run fún wọ yàtọ̀ sí ti tèmi, bẹ́ẹ̀ ni titi ẹ ò papọ̀ mọ́ tèmi. Ẹ dákun. Ẹ
Bó leléyìí ti ń sọ̀rọ̀ bí àpọ̀dà báyìí.
Ọ̀rọ̀ mi ò ní tẹ́ yín lọ́rùn, ọ̀rọ̀ mi ò lè tẹ́ yín lọ́rùn, gbò jẹ́ pé yín méjèèjì ibì kan náà lẹ́sùn tẹ́ ẹ kọrí sí, kò ní jọ́rọ̀ mi ò tẹ́ yín lọ́rùn. Ṣé wàá rámọ̀ràn tèmi nífẹ̀ẹ́ yín méjèèjì? Ṣé ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́? Ṣé ẹ rí i, Gbogbo ètò ẹ̀ ń ṣe bọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ni o. Bọ́ọ̀rẹ́ méjì tí wọ́n sì jẹ́ finúkonú ọ̀rẹ́, bí wọ́n bá ti ń gbéra wọn lẹ́sẹ̀ tán ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ báyìí, wọn èèpẹ́ jìn sí kòtò ọ̀tá o. Ẹ wá ní kíyèsára gidigidi o.
Wọ́n dákun gbẹ́nu ẹ sọ̀hún tí ẹ jàre, kí ló dé? Bá ṣe mọ wíru sí ọmọ wíru nu olóṣì.
Ẹ lọ ní kíyèsára gidi o, èmi ò ní sọ fún yín jù bẹ́ẹ̀ ní tó bá wù mí.
Àbí kí ni sì lọ fẹ́ bá yín sọ̀rọ̀ kó jẹ́ pé bẹ́ẹ̀ Yorùbá ti pariwo ọ̀rọ̀ sí.
Kí ni ariwo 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 kí ni? O sáré pé mi àtọ̀rẹ́ mi lájọ wà
nílé. Ṣé kò yẹ kẹ́ ẹ pariwo? Ẹ súnmọ́ mi.
O sá máa pa ń lọ bìkan ni. O gbé wà lẹ́ẹ̀dẹ́ nù. Nígbà tá a bá wà ń lọ bìkan ló yẹ kó ọmọ pè mí. Kí ló wí?
Kẹ́ farabalẹ̀ ní tí mo fẹ́ sọ, kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ni o. Ẹ̀yin náà wò ní ìsìn báyìí, kí ló dé nígbà tí èyí ṣàfìsì ẹ̀yin àtolówó làgbà ìṣá? Ẹ wo jẹta, ẹ wo àtìdájí tẹ́ ti jí kúrò nínú ilé, ẹ wo bàtẹ́ tó wọlé, òru gànjọ́ lẹ tó wọlé ńjẹta, bẹ́ẹ̀ náà ni lánàá ó tún wá dé táìdé láàárọ̀ yìí nísìn. Ẹ̀kọ́ lẹ́gbẹ́lẹ̀ lẹ fẹ́ mú o, ẹ kẹ́ ẹ mọ̀ mú kọ́ lọ lóde báyìí, ẹ fẹ́ kọ́ lẹ̀ mú mọ́.
Ọ̀dà gbogbo nǹkan sọ mọ̀ ń gbọ́, ṣùgbọ́n sọ mọ̀ pé àárọ̀ lọ́jọ́ èmi àtọ̀rẹ́ mi sì ń lọ ibì kan, ńgbà ń bá dé àmà sọ.
Ẹ̀gbọ́n kí gbogbo ni ọ̀jẹ̀ kí ni sọkùnrin báyìí gan wọ́n fi ṣe é ni ara ń tà ń wí náà nù bẹ́ẹ̀ tara rẹ̀ la sì fẹ́ sọ fún un.
Ọ̀dà ọ̀ya ọ̀ya.
Gbàtọ́ ní nísìn ọlọ́njẹta òru gànjọ́ ló tó wọlé, ó tún lọ lánàá náà bákan náà náà ni òkú ń sọ̀kò báyìí ló tó wọnú ilé ìwà àárọ̀ yìí náà ló tún ti dé yìí. Ó fẹ́ ẹ̀kọ́ lẹ fẹ́ máa mú bẹ́ẹ̀ nísìn ló tún dé ló yá ẹ̀ tún pẹ̀kọ́ tì ẹ̀ lọ́mọ ṣé kí sọ̀kò nǹkan mí bẹ́ẹ̀ ni níbi tọ́jú orí yín dé sọ yẹ kẹ́ ẹ máa ṣẹ̀rú kẹ́ ẹ máa ṣajá lẹ́yìn olówó lágbà ṣé ẹ máa ṣẹgbẹ́ orí rẹ̀ ni wọ́n ní bàtà tálíkà iná ọ̀nà olówó ní ọ̀jẹ̀ sí ṣẹ́rọ̀ wà ni àwọn wọṣọ kan kì àwọn wọṣọ kan kì bí ewúrẹ́ òun ń pààrọ̀ aṣọ ṣé kò wà wá náà ká máa pààrọ̀ aṣọ ni bóun lọ́bọ̀ ṣe sórí tí náà kí o ṣe ṣé bóun ṣe yan rí olówó ṣáwa náà yan rí olówó ni ṣé wàá yẹ káwa máa ṣẹrú tẹ̀lé lẹ́yìn ṣé wọ́n ní ẹ máa ṣajá olówó kì í.
La ló ń pé wọ́n ní ìrèmọ̀jẹ́ ọmọ mi tẹ́lẹ̀ ọmọ ẹni tí mo jẹ́ ọmọ tí mo lè ṣe ìwọ náà mọ̀ ọmọ ntọ́kọ rẹ lè ṣe n ò lè ṣerú ẹnìkan n tá n fẹ́ là ń gan fún n tá n fẹ́ là ń gan fún àti pé ilẹ̀ àtọ́lọ́hún wọn ti ṣẹ̀ tipẹ́ èmi àtolówó làgbà wà tìgbà tá a ti jọ ń bá a bọ̀ ṣé wọn pariwo.
Èmi ọmọ ẹ sárọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀.
A ti ń bá a bọ̀ tipẹ́ lémi àti olówó làgbà bá a ti wà jọ ń ṣeun bí n bá tẹ̀lé mọ́ ká máa ṣe bẹ́ẹ̀ àwọn ará yóò fura wọn ò pé nǹkan mìíràn lọ́wọ́
Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fura sí. Inú mi dùn pé sọ gbólóhùn kan ní ìsìn pé gbogbo ìgbésí ayé rẹ̀ ẹ̀yin lẹ gbélé lọ́wọ́ níbi tá a fẹ́ gbin obì sí obì ti wù nú o.
Ọlọ́run ni èmi
Ẹ wá farabalẹ̀ gbọ́ tèmi. Ẹ dákun, ṣé bí ṣe ń ṣe kò wù ẹ̀yin ni? Iye ta ni iṣẹ́ wù, iṣẹ́ wù mí, ọ̀rọ̀ ló wù mí, ọ̀rọ̀ ló wù èmi náà. Bẹ́yìn bá ti farabalẹ̀ tẹ́ gbọ́n tí mò ń sọ àti dólówó owó ò lè nira o. Ẹ Fèmí lẹ̀.
La ló ń pé.
Irú ọkọ wo rè báyìí, irú ọkọ tí ò létí ọ̀rọ̀ wo lèèyàn bá sọ̀rọ̀ báyìí.
Òun ò létí.
Àní ẹ wò ẹ wò ẹ wò bá lè mi. Èmi ò fẹ́ ká ẹ ṣẹrú lẹ́yìn èèyàn gbé, kẹ́kọ̀ọ́ máa ṣẹrú tẹ̀lé lẹ́yìn. Kò sí ní tó burú nu káwa náà lówó bó ṣe lówó, kò sínú tó burú nu káwa náà máa pàṣẹ bí ṣe ń pàṣẹ. Kí ló dé tẹ fẹ́ ṣẹrú kú?
N ò ṣẹrú.
N tẹ́mi ṣe pè inú ẹ jẹ́ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ká ronú sọ̀rọ̀ gbèsè ayé wa. Gbogbo ohun tó lówó làgbà nínú ẹ jáwọ́ náà bí ó ṣe di tíá.
N ò gbọ́.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
N ò gbọ́ nítorí.
Ẹ gbọ́ ohun tí mo wí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ mọ̀ sọ pé ẹ gbọ́.
La ló ń pé.
Mọ̀ dáhùn.
La ló ń pé. La ló ń pé.
Ẹ ń pariwo, ẹ ti ń pariwo.
Ọ̀dà àwọn ọmọ ọgbọ́n. Sórí ibi tó lọ ọ̀nà jìn.
Kí ló jìn bẹ́ẹ̀?
Ó bù kán jẹun. Ẹni tí ó bá lówó ooru tó lówó lágbà. Ọmọ iye ọdún tí ó ti sẹ́ni yóò ṣiṣẹ́ bí 20 ọdún kódà kò lè nílàjì owó Kódà kò lè nílàjì olówó lágbà, kò lè nílàjì irú owó tiẹ̀.
Ẹ tún ti ń pariwo.
Ọlọ́run kẹ́ ọkùnrin tá à ń wí, owó tó sùn létí ń gbin, owó ò lè sùn náà ò lè sùn, àjọ̀nú méjì ní gbénú ilé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa pàwọ́ wà lówó bí irú rẹ̀, ọgbọ́n wò láwàá dá.
Àdá gbogbo ohun tó ní pátápátá ní ọ̀jẹ̀ tí a.
Ṣé kò lè jẹ́ tíya?
Gbogbo ń tájà ọ̀jẹ̀ èṣù ni ó ṣe.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Wípé ọgbọ́n kan wà tó lè dá tí gbogbo owó rẹ̀ ń fi jẹ́ tíya.
Ẹ̀yin sáfì yòókù lẹ́fẹ̀ẹ́ bẹ́yìn bá ti sọ fẹ́mi pa ẹ ti gbọ́ gbogbo ìgbésẹ̀ tí ń bá gbé ẹ̀yin ti fara mọ́ ẹ fi yòókù.
Obìnrin obìnrin lẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́.
Ẹ pariwo.
Ẹ̀yin nìyá wa.
Ẹ̀yin náà bàbá wa.
Ẹni ọba fojú dobẹ̀ tí ẹ ti tán ó ti kún ìgbésẹ̀ ni èmi ò jẹ́ fojú de yín wo mo fi rù yọ.
Èmi náà fi gbogbo ẹ̀yọ́ yẹn Kò jù bá ń lọ.
Ó fi yọ mí. Tó bá wá rí bẹ́ẹ̀ a jẹ́ pé bó ṣe ní ọgbọ́n wà tó lè dá tí gbogbo owó olówó làgbà tí ó fi di tíya, tí ó fi di tíya tẹ́nìkan kan ò sì ní fura sí a tá a fi padà dolówó. Mo yọ̀ǹda rẹ̀ àmọ́ o àmọ́ bẹ̀rẹ̀ ṣe kò ní lẹ́yìn.
Bí ó bá tiẹ̀ lẹ́yìn ẹ̀yìn tó dáa ní òní dípò dípò pé kò ní lẹ́yìn kankan.
Kò ní lẹ́yìn kankan.
Ẹ fi yòókù lẹ́jàre. Ẹ wo èmi bẹ́ẹ̀ mọ Arákùnrin kan tí wọ́n ń pokọ rẹ̀ lólówó lágbà. Iṣẹ́ rẹ̀ mo gbé wá fún yín, mo fẹ́ kẹ́ ẹ bá ń yẹjú rẹ̀.
Ìyálàyà ọmọ rẹ ẹni nǹkan tó bá wà yìí, mo fẹ́ jẹ́ kó jẹ́ èmi ni màá jẹ́ ẹni àkọ́kọ́ tí màá kó sí lásán o, tí màá sì gbà balẹ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ wá jí mi kan ṣoṣo, ẹ mọ̀ jà ṣe bá wọn, ẹ mọ̀ jẹ́ ń fọmọdé wò.
Ẹ ṣe fọkàn balẹ̀, ṣebí kọ́kànjá balẹ̀, tó bá ti já kò sí wàhálà, kọ́sẹ́ntì ọmọ ní tó bá ti dé ń bì kò tún rọrùn mọ́.
Ṣé pẹ́ ní sọ fẹ́ nìkan kan.
Ẹ̀ta níta wo èjì ní tọ̀gbẹ̀rì, ọ̀kan tó kú àfidàn ògbóró ní kò èjò inú àwọn òpéjì. Ká wí fún ni ká gbé aṣáwó ńlẹ̀ alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà iyẹ̀ ọmọ ènìyàn, àní tẹ́ni bá gbélé ká má tọ̀rọ̀ bára ẹni sọ. Ọ̀rọ̀ tí mo sọ mo ti sọ wá, tó bá ti fi ara mọ́ iṣẹ́ ti di ṣíṣe.
Bẹ́ẹ̀ bá sì ti já ń tẹ́ ìjà tán, ẹ ní gbowó kankan lọ́wọ́ mi mọ́.
Owó bò.
Ó ti tán, ẹ ní dààmú, ẹ ní sorí burúkú.
Ó gbélé gbọ́, a sì ṣe ẹbí iṣẹ́.
Ẹ ṣe pé jẹ́rìí.
Tójú bá yẹjú ńkọ́?
Kó wọn mọ yẹ.
Òun gbọ́dọ̀ yẹ o.
Kò gbọ́dọ̀ yẹ.
Ẹ kò yẹ láké, kò yẹ lóko.
Kò lè yẹ. Nígbà wo ni mo torí mo fẹ́ kí sẹ́wọ̀n tètè.
Ọ̀yá bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹ dúró bá wọn. Ọ̀yá ẹ dọ̀bálẹ̀.
Ń bo lajá ti ń gbó.
Ọ̀yá ẹ dọ̀bálẹ̀. Ẹgbẹ́ ajá ń jẹ ńlá ajá ń yọ̀rù. Olówó wèrè wo ni ọ́? Mo ní kẹ́ ẹ dọ̀bálẹ̀.
Bàbá lórí jẹ̀gbẹ́ bàbá mi.
Ẹ̀yin mo ní ẹ dọ̀bálẹ̀, ẹ̀ ń bá mi rojọ́. Ẹ̀mí yín ọ̀bọ̀ mi. Ọ̀gá yín kan ti ń kó igi. Mo gbọ́dọ̀ ní ọ̀dọ̀bálẹ̀ kó lórí o.
Kálẹ̀ yìí.
Ẹnìkan máa gbẹ́ sọsọ lójú ni èmi olówó làgbà ọmọ àìdúró kiri ìjà múláre.
Níwájú èmi àjẹgbọ̀n, ó di òkú lẹ́ni.
Ọmọ àlè ni yín. Mo ní ẹ dọ̀bálẹ̀, ẹ fojú di ní àbí ẹ ní í ṣe bẹ́ẹ̀ mọ́.
Èmi ìjọ̀gbọ̀n.
Ìjàgbọ̀n sẹ́nìkan fà.
Ọ̀pọ̀ oògùn tí gún mọ́ gàlégàlé, èmi ìjọ̀gbọ̀n kò sẹ́ni náà, ó dòkú lẹ́ni.
Ọ̀yá ẹ dìde, eré lẹ́sẹ̀ yín. Tẹ́ ẹ bá dúró.
Lálóńpé, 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 ṣó o ti yájú?
Kí ni báyìí? Kí ni?
Ṣó o ti jí?
Mo jí, ẹ̀sùn ni, kí ló dé?
N ò sùn. Lálóńpé.
Dàńgbò, kí ni báyìí? Kí ló dé tẹ́ ẹ sùn? Báyìí ò bá sùn, ẹ bá sì jẹ́ mi ó sùn.
Elédùwọ̀ ó fojúmọ́ rè máa. Bójúmọ́ bá mọ́, mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi olówó làgbà. Mo fẹ́ sọ fún pé ó ti tó gẹ́, kó má fún mi lẹ́ja jẹ mọ́, kó ń gangan fúnra rẹ̀ kó kọ́ mi bí wọ́n ṣe ń pẹja. Ọjọ́ iná tànà tí mo ti ń tẹ̀lé gúlégúlé mi sì ti ń pọ̀ lẹ́yìn rẹ̀ débi pé aráyé ti ń fura sí mi. Kódà wọ́n ń sọ wípé ṣé n ò ní làákàyè ni tó fi jẹ́ pọ́ mọ́ náà mi ni mò ń tẹ̀lé. Lóòótọ́ olówó làgbà ń gbìyànjú, ó ń ṣèwọ̀n tó lè ṣe nínú ìgbésí ayé wa, ṣùgbọ́n ọdún mélòó la ṣe yìí dà? Bójúmọ́ ṣe mọ́ lọ́lọ́jọ́ ń kájọ́, ọjọ́ orí ń lọ, a sì ń súnmọ́ kòtò. Èyí tí wá jẹ́ tí n ò wá fi nílé bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Àìsà tó bá ní gbélé ká má lè bá ní sọ̀rọ̀. Mo gbọ́dọ̀ lè sọ ohun tí mo fẹ́ fọ́rẹ́ mi. Ìdí rèé o tí mo fi níbílẹ̀ bá mọ́ ń lọ bá ọ̀rẹ́ mi. Tọ́rẹ́ ẹnu tí ń kùn mí yìí ó tó gẹ́, èmi náà ti sùn, mo ti ronú. Bá a bá sá mọ bí à ń rè, ó di dandan ká mọ bí a ti ń bọ̀ tàbí ká mọ bí tá a dé. Mo ti mọ bí tí mo dé báyìí. Téèyàn ò bá sì sùn lálóhùn pé yóò sùn. Mo ti jí, n ò sùn mọ́.
Lálẹ́ mi, ṣé torí ọ̀rọ̀ èèyàn náà lẹ ṣe wá jẹ́yìn oṣù kọ́kọ́ yín bá ti ń pẹja? A nílò gbogbo èèyàn mọ́ ẹ. Ṣé ní gbogbo èèyàn ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ? Nígbà òkú jẹ́ pé ẹgbẹ́sẹ̀ léèyàn lọ́wọ́ ni ẹ béèrè béèyàn ṣe ṣe sí gan.
Má bínú, má bínú, dákun. Bó o ní ń bọ́ bá dé.
Ẹ ṣe rí bí olówó làgbà bá ń rá kòrò, Ó ti dọ́rùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo nígbàgbọ́ pẹ́lẹ́kọ̀ọ́rùn ó ti mọ polówó nínú ilé wọn. Kódà nígbà tí ọbẹ̀ dìdájí ọ̀la bẹ́ẹ̀ ẹ̀yin wọn kọ̀ wá jí pé bẹ́ẹ̀ ni.
Olówó lágbà yóò ti kọjá sọ́run.
Kódà kìí sọ nìkan.
Àti tatọ́ ni.
Àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀.
Ha! Lálọ́ pé pa mí ń ọ̀ràn tó báyìí.
Ṣé ẹ mọ̀ pọ́lù làwà ẹ mọ̀ pariwo.
N ò pé ọgbẹ̀mí yẹn ọmọ pé ẹ̀jẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọrùn wa ni ó wà.
Ẹ sì Fèmí àtọlọ́run lẹ̀ ẹ àbẹ́yìn lẹ́bàá rojọ́ lọ́hùn.
Lálọ́ pé ọba tèmi jẹ́ mo ní wàá fojú sí.
Ẹ wò ẹ ti mọ̀ ní wíwo lẹ́nu awó wo ẹ bó ti rí mo wí fún yín. Àgádágodo ní kẹ́ ẹ fi ti ẹnu yín mi bẹ́ẹ̀ sáà ní gbogbo owó nǹkan gbogbo nǹkan ní rẹ̀ pátápátá ìkáwọ́ yín lọ́wọ́ ẹ̀yin lẹ mọ̀ gbogbo bí ó wà.
Nígbà náà wà nǹkan ọwọ́ mi lọ́wọ́ àmọ́ ọba ti ṣe báyìí.
Ẹ má pẹ́ ẹ kó lù la wà ẹ má pariwo lé mi lórí ẹ ti kí.
Bá a bá sì wí ta láìwí yóò mọ ọ̀rànjú ni kò yóò wá máa ṣapá bí ẹni pé òun ló kó gbogbo èèyàn jọ. Bá a bá sì wí ta láìwí yóò wá kápá gàngà òkè báyìí yóò mọ ọ̀rànjú kò yóò mọ ọ̀rànjú kò.
Wọ́n pa ọ ní
Mo jẹ mo kanlẹ̀ ṣe fún yín ni.
Ẹ wò ẹ ṣe gan-an.
Mo mọ̀ pé gbádùn rẹ̀ yín. Wọ́n ìmọ̀ pọ́kùnrin lèèyàn fi gbé.
Ó ti ń sin wọ́n ìjàngbọ̀n ọjọ́ jẹun.
Nǹkan tó wà lẹ́yìn ó yóò ní ojú oúnjẹ lọ.
Mo wò ó pé ládùúró rẹ bàǹtàbàǹtà tẹ́ ẹ ṣe fún mi o, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan pẹ̀lú ọmọ yìí ká ẹ mọ́ lókun nú. Okùnú lèèyàn fi gbé tìta. Mo lọ yẹ ká ẹ jẹun ká ẹ yó.
Ah, ìjàngbọ̀n kọ́ ọ jẹun dànù kó o lè wa ọmọ ìwàkuwà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ ẹ jẹ.
Ọjọ́ jẹ sí ọjọ́ jẹ tí mo sọ tèmi o. Kẹ́ni èwo ń já wọ́n ní wọ̀n nìkan tí wọ́n mú wá. Ẹ̀yin ọba sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni.
Mo ti èèyàn mọ wíru yìí fún yìí. Bí n bá wí fún ṣé yọ tẹ̀lé mi ni.
Ẹ̀yà ni wọ́n ti ń ṣe rádaràda.
Ẹ̀yẹ sáà tiẹ̀ ti yanjú.
Ṣé o ṣàlàyé fún ni pé kójú bá yẹjú kó mọ́ yẹ?
Mo ti wí fún ọ̀yẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ìjàngbọ̀n.
Sí ò sí o.
Mo jẹ́rìí rẹ.
Àbẹ́dẹ́ ń toko kíra. Ológbòdò kì í yẹ̀rù méjì. Àbẹ́gbà ní ti gẹ̀ẹ́bá ọ̀nà. Àṣẹ wa ní tìrèké.
Kí ló ṣẹlẹ̀?
Àṣà òjọ̀gùn nígbà àwòdì òjèjì afáyàfà. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀kọ̀. Bàbá mọ̀pọ̀lọ́ tí òjọ kọ̀kọ̀ ajúlẹ̀ ẹ́.
Gbomi. Ẹ máa wulẹ̀ o. Ìjàngbọ̀n ò ṣe é nìkan fà. Wọ́n wo gbogbo ẹ̀yin wo àfẹ́tọ̀rọ̀ ò ríran tiẹ̀ o.
Lákọ ni mo wà bí ìbọn.
Lóòótọ́ ni.
Téèyàn bá bẹ́ ń bẹ.
Pẹ̀lú ojú tí ò ríran yìí náà. Olúwa mi. Kí ló fẹ́ mú akúhùn bíi ta tiẹ̀ fi ń lọ gan? Sáwọn èèyàn yìí lè dá wa mú tá a bá jọ pín pé ká tiẹ̀ dálẹ̀ ká jọ tún sà. Ṣé wọ́n lè mú wa ni? Kí la tí ìṣe tẹ́nìkan ò ṣe rí? Kí la gbà lọ́wọ́ wọn tó wá di wàhálà tó tó báyìí? Wọ́n là ń gbà sàkọ́lẹ̀ lórí àwọn tí ń kó sàkọ́lẹ̀ bọ̀ wá fún baálẹ̀. Ìlú mélòó ló ti kó ìsàkọ́lẹ̀ wà tá a gbà? Gbogbo orú wàhálà báyìí ẹ̀yin lẹ fà á o. Ẹ ṣí wàhálẹ̀ pẹ̀lú ṣé baálẹ̀ gan ti gbàgbé wípé àti ránmú gángan ọ̀sẹ̀ yìí kan ná. Ṣé báwa iná ní bí? Ọwọ́ ni a máa lọ, ẹ̀yin náà wá ni a máa lọ wọ́ọ́rọ́wọ́ báwọn. Ẹ jẹ́ abalẹ̀ jẹ́ o.
Kọ́ńdọ́ mọ̀jà mọ̀sálà mọ kíkanjú lógun.
Ìjàngbọ̀n àbá.
Àti pé ẹ̀ṣẹ̀ dá tèmi kò bọ̀wọ̀ fún ẹnì kankan o. Àti pé àní torí pé à ń lọ sí Ẹdẹ ká wá bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ o. Tá a bá kúrò ní Ẹdẹ, Ẹdẹ náà la máa padà sí. Ilẹ̀ bàbá wa nìyí. Má jẹ́ ká ro ti baálẹ̀. Jẹ́ ká ro ti àwọn onílẹ̀ gángan, ká ro ìdí tí wọ́n bí wa sí ìlú yìí. Àní bà ìlú yìí jẹ́. Ṣùgbọ́n àsìkò ti tó tèmi gan fẹ́ lọ tẹ̀dó sí àyè ti tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìjàngbọ̀n òṣèré nìkan fà, ẹ̀ ń kó ọmọ, ẹ̀ ń mú òkó. Yèsí máa wojú ẹkùn láì sáwó ìjàngbọ̀n. Ah!
Àwọn eléyìí.
Kóńdó, mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan láti èní lọ. Ìjọ gbọ́, àwa náà ti gba òmìnira ti di tiwa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, máa padà sílùú. Sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ, ìjọ gbọ́, sọ fún wọn ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ rí èmi ìjàgbọ̀n, ìwọ ló máa ṣe atọ́kùn wọn láti wá síwájú mi. Ṣùgbọ́n gbogbo nǹkan kéèkan tó bá ní wọ́n fẹ́ fìyà kan jẹ yín àbí nǹkan kan, ẹ mọ́ gbàgbé láti wá síwájú mi.
Bàbá, èmi rò pé a jọ ń lọ sílùú tẹ́ ń lọ ni. Tẹ́ ẹ bá ti fi wá sílẹ̀ tẹ́ ẹ lọ, tí wá ti bá wa. Torí pé kí ni ẹ̀yin nígi lẹ́yìn ọgbà wa. Bàbá, bó o la ṣe wá fẹ́ ṣe ilé ayé ara wa sí báyìí?
Wò ó ń wọ̀rú, tó bá tásìkò àti sùn, ìdí máa là. Tó bá tásìkò láti wá bá mi gbé níbi tí mò ń lọ, á ránṣẹ́ pé yín.
Gbẹ́rù wá.
Tẹ̀lé lọ síbi tẹ́
Ọ tẹ̀lé a lọ á ṣe.
Bàbá.
Etí ọba nílé, etí ọba lóko.
Èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
A ṣàròyìn bàbá o.
Ẹ ṣe èkó lẹ̀sìn ní ṣe. Ìjàngbọ̀n ọ̀yá, ẹjá lọ, ẹjá lọ, ẹjá lọ.
Mo fọlọ́run sí yín o.
Ó dàbọ̀.
Mo fọlọ́run sí yín o.
Ayé bínú ilá ilá kó.
Ayé ò ní bínú rẹ, ó yá mọ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Bọ́ọ̀lù ọ̀tá fẹ́ pa yín lórí ni.
Kí lẹ fi tó oúnjẹ yìí?
Kí lẹ fi sí oúnjẹ ni? Oúnjẹ ni. Ọmọ dànù. Bọ́ọ̀ ló ṣe á jẹ́ mú mi. Aṣọ olórí burúkú á dáa fún yín, àkútúkù yín lọ́nà ọ̀run. Ẹ dákun, wèrè lẹ pè mí. Èmi gọ̀ bí ẹ̀kọ́ méjì. Wọ́n ń jẹ ẹ̀kan, ìkan yòókù dúró ní kí wọ́n jẹun kò lè máa sá lọ. Nígbà tásùn mú burúkú ọ̀hún tó wá mú wọn, wọ́n láwọn ó parí iṣẹ́ tán káwọn tó ṣe táwọn ó ṣe lọ́lọ́run bàbá mú wọn. Àṣọ olórí burúkú méjì, ẹ̀yin olórí ibú táyé yín ò lè dá yìí. Àkútúkù yín lọ́nà ọ̀run, májèlé rẹpẹtẹ mo bùnú oúnjẹ fún yín. Ẹ jẹ́ ká ẹ kú yín fọkànbalẹ̀. Ẹ sọmọdé pẹ̀rẹ̀ àjàṣẹ́ fún mi. Ẹ rò pé mi ò wà gọ̀. Ṣíṣe yẹn gidi ní tiẹ̀ wá múlé sí ní múlé ti gbó àwọn nìkan láàrin inú gbó báyìí. Jẹ́ lọ àgbẹ̀ àgbẹ̀ tó rí mi.
Ọ̀rọ̀ gbàgbé má kú nísàn.
Wọ́n ní ìdẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé tolú olúnjó, òjò gidigba sì wọlé tolú òòṣà olóòṣà yọ. Ọ̀rọ̀ tó bẹni bẹ́fọ̀n ẹ rí pé ká múra kólé ẹ àwọn dárú èyí wò tán. Kódà kódà, ṣé gbogbo dáadáa tó wá ṣe ń nùlú yìí èyí tó fi pẹ̀kun rẹ̀ rèé?
Kò ṣe dáadáa kan pa, nítorí àìdá ló ṣe ṣe dáadáa kan péré tó ṣe, nítorí kó lè jèrè ẹ̀mí ẹ̀mí kí ló ṣe ọ rí.
Ó dáa, kí wàá ní ṣíṣe báyìí? Kí lọ́nà àbáyọ? Kí ló rò pa lè ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Bàbá, ẹ̀mí rẹ̀ ò dé àti kú rẹ̀ ti sọ. Ó fẹ́ mú mi lọ́rùn tí ẹ ta.
Ọmọ ṣe o, ẹ rí nǹkan báyìí, awo tí ẹ ò ní bàjẹ́. Gbogbo ṣebiṣebi ayé, gbogbo sìkàsìkà, ẹjẹ́ á máa rántí àti sùn. Ẹ rí nǹkan báyìí, ìdákẹ́dá tó bá ń ṣebi kọ́ máa rántí pé bọ́ bá ṣebi ẹ̀sẹ̀ òkè ibi ọ̀padà bá ọ. Ẹ wá wo bí tí arákùnrin, ẹ wo bí ọba lé ayé rẹ̀ já báyìí. Wọ́n ní kò ní bá wọn lónìí kan, yóò bá wọn tìbí tìran. Ó wá fi tiẹ̀ ti kó bọ́mọ, ó kó bá yàwó, ó kó bá tẹ̀bí tara. Ìwọ náà tó bá ń ṣe bí bó ló rò pé gbèsè ayé rẹ̀ ṣe rí? Ìwọ tó ń ṣe kàńbó ló rò pé gbèsè ayé rẹ̀ ń lọ sórí báyìí pẹ̀lú gbogbo dáadáa tó ń ṣe. Wọ́n lẹ́ni agbójú òkùnlé kò jẹ́ ní agbá. Ọ̀pọ̀lọpọ̀ sì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé rò pé èèyàn ni tẹ́ẹ̀mọ́ sákúbẹ́ kúbẹ́ lábẹ́ wọn, tó lè jẹ́ wípé ìkà burúkú nú wọn ojú ti kìnìún lọ. Orí ayé ìwọ náà wàá wò báyìí, ẹsẹ̀ ní jẹrà yìí, àbẹ́sẹ̀ kì í jẹrà yìí. Ara gbólú tí ń fọṣọ lórí yẹn gí kọ̀mọ́ ó ti gbà yìí pé òjò ọ̀rọ̀ òjò wa ní ọ̀rọ̀ mọ́ orí yẹn gí dàpátá kọ̀tà mọ́ ọlọ́ báyìí ó ti rújú ko.
Wọ́n bínú iyọ̀, wọ́n dayọ̀ sí èpẹ̀.
Ayé bínú kán, wọ́n dà kán sómi. Ẹ sì gbẹ̀mí ìyá, bàbá àtẹ̀mí ọmọ nítorí owó. Bàbá mi olówó lágbà, ṣé tiwa ti wá tọ́nu ayé nù? Ìkà màlẹ́yìn èèyàn.